Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ ní ìsìn àtàwọn olórí ẹ̀sìn Christian tẹ ní, ìjẹkújẹ, ìmukúmu, ìṣekúṣe, wọn ò lè ké pe Ọlọ́run kọ́ lọ́n dáhùn. Ohun tó ń fà nìyẹn, àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run, àwọn èèyàn ò kọ́yàn ní ìsìn. Tẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì, báwo lẹ ṣe máa ṣe business, ọmọ máa kọ́ yín báwo lẹ ṣe máa ní ọrọ̀, báwo lẹ instead kọ́ wá bọ́ ṣe máa jèrè ẹ̀mí yín. Ẹ̀mí dẹ̀ ló ṣe pàtàkì. Amẹ́ríkà dẹ̀ sọ fún wa pé wọ́n ń sábọ̀ Nàìjíríà, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, ṣùgbọ́n ṣe làwọn president wa dẹnu sílẹ̀. Lọ parapọ̀ mọ́ Ọọ̀ni of Ifẹ̀, kí gbogbo wa gbógo Yorùbá ga. Ẹ parapọ̀ mọ́ Sunday Igboho, ẹ já defend ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká pa máa jì lẹ́sẹ̀, máa jì lẹ́sẹ̀. Kò sí nǹkan tó wà ń bẹ̀. Amẹ́ríkà ló gbé wọn tí gbogbo èèyàn ń ṣe. Gumi àti Emir of Sokoto yàtọ̀, ọ̀pọ̀lọpọ̀ emir, irọ́ ni wọ́n kàn máa wá sílẹ̀ yín, wọ́n máa ṣe, wọ́n máa wá gbó fáwọn ọba yín láti fà àwọn mọ́ra.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Pẹ́pẹ́yẹ lónìjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, ajá ló lẹ́rù, àtúnkòdé ló ní kẹ̀ǹkẹ̀lúkẹ̀, ajá àbálẹ̀ ni bíi tẹ̀mú kọ́lọ́kọ́. Ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí a mọ̀ sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìlànà tiwa ni láti ṣe àgbésíta ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú àwùjọ. Lára àwọn èèyàn ńlá tí à ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ni bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti ilẹ̀ France lọ́hùn-ún. Ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n jẹ́. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí o.
Àìkú náà kí yín, olóòtú o. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé.
Ẹ ṣeun.
Mo sì fi àsìkò náà kí àwọn olólùfẹ́ tẹ ní wọ́n ti ń pè yín pé wọ́n like mi, so mo fàsìkò kí gbogbo wọn náà.
Yes sir.
Gbogbo nǹkan tó bá ń ṣe náà, Ọlọ́run á máa jẹ́ kó lọ dáadáa. Ọlọ́run á bá mi bùkún gbogbo family wọn àtàwọn náà, á fún wọn ní ìlera àtàlàáfíà tó péye.
Àmín, àmín. Ẹ ṣeun sà. Ọ̀rọ̀ Iran, ogun Iran, Amẹ́ríkà àti Israel, ó ti ń gba ọ̀nà míì yọ, àmọ́ gbogbo ẹ̀ náà, a gbọ́dọ̀ má mẹ́nu bà àwọn nǹkan kankan. Èyí ló bí àwọn ìbéèrè táwọn èèyàn kan ń bi àwọn èèyàn míì wípé bóyá wọ́n mọ ìdáhùn sí. Ṣé lóòótọ́ ni Iran ló jẹ́ orísun ikọ̀ afẹ̀míṣòfò tí àwọn ìròyìn kan ń gbé síta?
Lóòótọ́, ní tèmi o, lóòótọ́ ni.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Nítorí mo ti sọ fún yín, ẹni tó bá ń tọ́lò nǹkan tó bá ń lọ, current affairs àti òṣèlú, á mọ̀ pé lóòótọ́ ni. Àwọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Israeli, ní àgbáyé lèmi ń follow láti mo sọ fún daddy wa, daddy mi, wọ́n encourage mi láti máa ka newspaper láti ìgbà tí mo ti pọ́ ọmọ ọdún 6. So náà ló ti wá mọ́ mi lára kí n máa mọ nǹkan tó ń lọ lágbàáyé. So gbọ́ ẹ̀ náà ni mo dẹ̀ máa ń kà àti gbọ́ news. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwèé ìròyìn, nígbà tó bá kọ nǹkan jáde, wọ́n máa ń jẹ́ ká mọ̀ yìí pé Iran ó máa ń sponsor àwọn terrorists. Jẹ́ mo dẹ̀ sọ fún yín ní kíní tá a ṣe last yẹn, interview tẹ́ ṣe fún mi last, mo ní lẹ́yìn ìgbà tí Prophet Muhammad kú, mo ní Islam pín sí méjì. So àwọn kan jẹ́ Sunni. Sunni yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní Saudi Arabia, tí ìlú tí Islam ti jáde, tí Prophet Muhammad ti gbé Islam jáde, Sunni ni wọ́n. But Àwọn kan wọ́n wà, wọ́n sọ pé àwọn Shia. So ara Shia yẹn ni àwọn ti Iran wà. Wọ́n dẹ̀ ń fagagbága pé àwọn làwọn ní, àwọn làwọn yẹ kó inherit Prophet Muhammad, àti pé àwọn làwọn ń tẹ̀lé ìlànà àbí làwọn ń sin Ọlọ́run ju àwọn yòókù lọ. So ibi tíjà ti bẹ́ sílẹ̀ láàrin wọn, tó ní kálukú sponsor àwọn group kan ní mú Islamic world, sọ̀rọ̀ mi yìí, àwọn Saudi Arabia sponsor, àwọn náà sponsor ti yìí. So but ẹ bá rí bí wọ́n ti gbilẹ̀ sí ti àwọn Iran yẹn, ẹ rí wọn, àwọn ló ń sponsor wọn ní kílẹ̀ ń pè I mean Lebanon. Àwọn ló wà lẹ́yìn Islam tó wà ní Palestine, sọ̀rọ̀ mi, wọ́n wà ní Yemen, wọ́n káàkiri bẹ́ẹ̀ yẹn ṣá. So ìtọ́dẹ̀ pépà jẹ́ ká mọ̀ pé news jẹ́ ká mọ̀ pé ní Nàìjíríà àwọn Shia yẹn pọ̀, ẹni tó jẹ́ olórí wọn wà ní Zaria, sọ̀rọ̀ mi yìí. So n tó ń ṣe àwọn olórí wa ní àní wípé wọn ò kì í follow nǹkan tó bá ń lọ. Tó ti yé yín, ó yẹ kó máa follow nǹkan tó bá ń lọ. Awólọ́wọ̀, gbogbo nǹkan tó ń lọ ló máa ń follow. That is a sign of a good president. Ẹ rí i pé Babangida náà sọ, mo sọ fún yín ní lásìkò ìdájọ́, ní gbogbo nǹkan tó ń lọ, ó ní Tribune ló tẹ̀ máa ń gbé kí nǹkan tí Tribune bá rọ́ mọ̀ pé pépà Awólọ́wọ̀, pépà òótọ́ ló máa ń gbé jáde, àti pé wọn ò ń fẹ́ sọ̀sọ̀kúsọ. So Babangida trust Tribune. Tẹ bá rí ọ̀rọ̀ tí kinní sọ last, president ta ní yìí, Tinubu, òun náà sọ pé àgbogbo nǹkan tó ń lọ nílùú lòun fojú sí o, òun ka nǹkan tó ń lọ. Tó ti yé yín? So àwọn president tó bá gbọ́n, wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tó ń lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀, wọn ò gbégbèsè tó yẹ ni. Tó ti yé yín? Torí ó ti pẹ́ tí wọ́n ti ń fún wa ní information nípa Iran. Amẹ́ríkà tá à ń sọ yìí gan, ó tún fún wa ní, ó tẹ́rí gbogbo Boko Haram tó wọ Nàìjíríà yẹn, ó ti fún wa ní information. Ṣọ́ọ́tì yẹ yín? Amẹ́ríkà, mo ti wà ní kí n tó no, mo ti wà bíngbà yẹn tó ń fún wa ní information nígbà tí Libya dàrú, nígbà àwọn ọmọ Gaddafi ti promise pé, Gaddafi ti sọ fún àwọn ọmọ ẹ̀ pé tí wọ́n bá attack Libya, tí Nàìjíríà bá wá gbà òun, tí ò bá gbèjà òun, káwọn ọmọ òun kọ́ lọ. Tó ti yẹ yín? So wá lọ sí, nígbà tó di pọ́n máa kápá òun, ó lọ sí armoury ẹ̀ sílẹ̀ níbi táwọn ogun olóró wà, káwọn ọmọ máa kó àwọn Muslim fundamentalist ọ̀tọ̀ ti ẹ̀ kọ́ máa sábọ̀ Nàìjíríà. Amẹ́ríkà dẹ̀ sọ fún wa pé wọ́n ń sábọ̀ Nàìjíríà, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Ṣùgbọ́n ṣe làwọn president wa dẹnu sílẹ̀. Nítorí wá dùn mí jù ni pé military something làwa ẹ̀ ṣe ni gbogbo wọn dẹnu lẹ̀. Ah, ṣe rí àwọn èèyàn àyè tètè kíyà sí nǹkan bí Yorùbá pòwe kan, wọ́n ní kí lọ́pọ̀ òwe yẹn o, wọ́n ní tí ara ilé bá ń jẹ kòkòrò tí ò dáa, tẹ́ ẹ̀ bá tètè sọ fún wọ́n ní gẹ́ọ́gẹ́ ò ní jẹ́ ó sùn. So wọ́n ti wọ́n nu wọn sílẹ̀, táwọn yẹn ló kọ̀ kẹnu wọn sílẹ̀. Ohun tó wó wọn, owó àwọn kọ̀ lọ sí ìdíjọba láti lọ máa kówó, kọ́ lọ máa mẹ́mu, kọ́ máa kóbìnrin. Wọ́n ti gbàgbé pé ìlú làwọn ń darí. Kò sí ìfẹ́ ìlú mọ́ bí àwọn àtijọ́ yẹn, bí Awólọ́wọ̀ yẹn. Wọn ò nífẹ̀ẹ́ ìlú, wọn ò nífẹ̀ẹ́ aráàlú mọ́. So tẹ bá dẹ̀ tún wo èyí tó ń sọ tí mo ń sọ fún pé òótọ́ ni, tẹ bá lọ wo, mo sọ fún pé ìgbà tí nǹkan tẹ ṣe fún mi nípa Iran, mo sọ fún pé ọba ló ń rule wọn tẹ́lẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún yín bí ọba yẹn ṣe ń ṣe dáadáa, tó ń lé àwọn European láti bá wọn, bó ṣe túlùú ẹ̀ ṣe. But unfortunately for him, after some years, àwọn tó fi ṣe mínísítà, sọ̀rọ̀ mi, tẹ́yàn kéèyàn máa ṣọ́ra fáwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn, àwọn amúgbálẹ́gbàá, àwọn tẹ́ fi ṣe olùdádùnmọ̀ràn yín, tẹ́ fi ṣaṣojú yín, wọ́n lè bá yé èèyàn jẹ́ ńgbà míì téèyàn bá fura. Sọ̀rọ̀ mi fi sọ pé ìfura lògùn àgbà. Tó fura bá àgùntàn rìn, abájá rìn, sọ̀rọ̀ mi, ajẹjẹkújẹ. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣiṣẹ́ bí iṣẹ́ tẹ̀ mọ́ ní wà láàyè ẹ wà safe. So ìgbà tí àwọn Iran ṣe kínní yẹn 1979, máàlù kan wà tó ń pè ní El-Zakzaky àbí kí ló ń pè?
El-Zakzaky.
So ó ń El-Zakzaky máa yẹn mi, mo fẹ́ mention ẹ̀ ní kíní tá a ṣe last, but mi mọ̀ bóyá mo mention ẹ̀ briefly.
Ibrahim El-Zakzaky.
So máa yẹn, nígbà tí wọ́n ṣe 1979 revolution ní Iran yẹn, táwọn Khomeini débẹ̀, táwọn Islamic something revolution tó ṣe tán, láwọn Sharia làwọn fi máa ṣèjọba. Àwọn Iran ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ká máa fi Quran ṣe ìjọba.
Sọ̀rọ̀ mi, Islamic, pé a fẹ́ constitution, Quran la máa máa lò. So ìgbà yẹn, máa yẹn ó ń ṣe lecturer ní University of Ahmadu Bello, Alisaki tàbí tẹ̀ ń pè yẹn, bóyá Sakisaki ṣá. Ó ṣàkókò rẹ̀, ó lọ sí Iran, ó lọ wo bó ṣe ń ṣe ń bẹ̀. Nígbà tó wá padà dé, ó wá ń sọ fún ìjọba, ó bẹ̀rẹ̀ sí bá ìjọba jà pé irú ìjọba tó yẹ ká ní Nàìjíríà ni. Ṣàgàrí ló wá wà níjọba ńgbà yẹn. Ó bá wa, ó fa ìjọ̀gbọ̀n títí Ṣàgàrí fi sọ sẹ́wọ̀n. Tó ṣe yẹn, wọ́n tún papọ̀, àwọn á tún lọ fight, wọ́n release ẹ̀, torí tó bá ti lọ, owó tí mò ń sọ fún yín, àwọn Muslim leaders yẹn, tó bá ti gbówó sílẹ̀, tó bá ti àwọn Fúlàní tó ti fa àwọn Fúlàní kan mọ́ra, so wọ́n á lọ bẹ̀bẹ̀, wọ́n á filẹ̀. So tó tún yà mí lẹ́nu ni pé nígbà military tún débẹ̀, Buhari débẹ̀, ó bá Buhari fa wàhálà. Buhari náà mú ojú sẹ́wọ̀n, wọ́n tún filẹ̀. Ọbásanjọ́ débẹ̀, òun náà ó bá fa wàhálà. Ṣọ́rọ̀ mi, àwọn tó ń lọ tó ń bọ̀, àwọn oríṣiríṣi tó bá fa wàhálà, àwọn ìjọba tó bá fa wàhálà pọ̀, tó ń jù sẹ́wọ̀n, tó ń ṣe débi pé wọ́n wá fún láì débi pé ó fi spread tó fi ní àwọn ọmọlẹ́yìn. Sógbà kan tó wá wà lẹ́wọ̀n, wọ́n ń pe bọ̀bọ́ kan ní Muhammed Yusuf, àbí kí ló ń pe Muhammed Yusuf. Lára àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló wá dá Boko Haram sílẹ̀. Níta ń sọ fún yín pé nígbà tá a bá ń pariwo pé kẹ́ tètè kápá nǹkan, tẹ́ ẹ̀ bá tètè kápá ẹ̀, wàhálà ló máa dá sílẹ̀. Nígbà tí ará ilé yín jẹ kòkòrò tí ò da, tẹ́ ẹ̀ tètè sọ fún, tẹ́ ẹ̀ kápá ẹ̀, wàhálà ló máa dálẹ̀. So bí Muhammed Yusuf ṣe dá Boko Haram sílẹ̀ nìyí. Mi wàá mọ̀ bóyá tó ń dá Ọbásanjọ́ ni wọ́n ti pa ń gbà kan. So lára àwọn ọmọ ẹ̀yìn tóun náà tún wá ní ẹ̀, kí ló ń pe máa yẹn, orúkọ bọ̀bọ́ yẹn o, Abubakar Sakari, àbí kí ló ń pe bọ̀bọ́ yẹn, Sakari kan ló ń pè ẹ́.
Ṣé ṣe Shekau?
Shekau. Shekau.
Abubakar Shekau.
So Shekau yẹn ló wá lọ, Abubakar Shekau. So òun ló wá take over lọ́wọ́ Yusuf yẹn. Tó sì yẹn, òun ló wá take over tó fi wá tún bẹ̀rẹ̀ Boko Haram yẹn tó ń gbòòrò sí, tó ń gbòòrò sí, tó ń gbòòrò sí. Bọ̀ kí ló dé tí àwọn army ò ti yanjú ẹ̀? Tọ́rọ̀ mi yé, tó ń dàlú tẹ̀ yanjú ẹ̀, àyanjú ẹ̀ ló jẹ́ kí àwọn Boko Haram wá spread, tó tún bẹ̀rẹ̀ sí kó àwọn ẹlẹ́sìn míì wọlé. So dákìyàn máa lajú sílẹ̀ kí kẹ́tẹ̀lẹ̀ kó bọ̀, àbí ọ̀yìn Yorùbá ṣe ń sọ. So gbogbo nǹkan tó fa wàhálà yẹn nìyẹn. Ṣó ti yé yín? So àwọn ló ń sponsor, bó ṣe ń sponsor ní Iraq, ló ń sponsor ní Lebanon, ló ń sponsor ní Turkey, ní Yemen, gbogbo Afghanistan, gbogbo àwọn ló ń dàlú yẹn. Ṣó ti yé yín? Torí wọ́n fẹ́ kí àwọn Muslim leader kọ́lẹ̀ tó kò va ìlú tó bá wà, wọ́n máa ṣe bíi ti àwọn ní Iran. Ṣó ti yé yín? So ohun tó ń fà á nìyẹn. Wọ́n dẹ̀ gbà pé ọ̀pọ̀lọpọ̀ bíi táwọn Muslim yẹn dẹ̀ wà, kì í ṣe ẹ̀sìn kan ní gbogbo wọn. Ẹ wo irú Nàìjíríà nísìnyí, secular ni wá, sọ̀rọ̀ mi, traditionalist wa, àwọn Christian wa. Ẹ wàá lè sọ pé kí ẹnìkan wá máa jọba lórí wọn. Ó gbàgbé pé àwọn Islam ní gbogbo wọn ń bẹ, 80% wọn ti jẹ́ Islam, wọn ti jẹ́ majority. Tí ẹ bá fẹ́ lo Sharia, ẹ lè lò. So n tí mo lè rí sọ́ńbẹ̀ yẹn nìyẹn pé àwọn ìjọba ló fààyè sílẹ̀, pàápàá àwọn army wa. So àwọn army wa dẹ̀ gbàgbé wípé ṣe ṣe mo sọ ni pé táwọn army gbàgbé àtàwọn ọlọ́pàá ní pé tí wàhálà ṣe mọ̀ pé àwọn lọ train láti lọ kojú wàhálà, àwọn lọ train ọlọ́pàá láti lọ kojú wàhálà, ìjà ìgboro, àwọn lọ train, àwọn ìlọ train láti lọ kojú ogun. So tẹ́nìkan bá fẹ́ dá wàhálà sílẹ̀ nílùú, tẹ́ bá tètè kápá ẹ̀, ṣe mọ̀ pé ẹ̀yin ọlọ́pàá máa wà on the safer side ni, àbí tí mo sọ yẹn, tó bá lè lọ́pọlọ. Bẹ́ẹ̀ náà ni army, gbogbo nǹkan tó lè fa ogun, tẹ́ bá tètè pa ẹni, bóyá ẹnìkan bá fẹ́ fa kí ogun dé, tẹ́ tètè pa ẹni yẹn, ṣe àwọn kò ní sógun mọ́ for the next 10 years. Bọ̀ nígbà tó lè wà ládùúgbò kan, táwọn ọlọ́pàá ò tètè mú olè yẹn, tó wá ń fi olè yẹn sílẹ̀ kó raise 20 olè, ṣe àwọn wàhálà ń pọ̀ fún wọn sí nìyẹn. So àyè tí aláìmọ̀ kan fi ṣe rẹ̀ ló pọ̀ jù. Àyè mo sọ fún yín pé ọpọlọ táwọn èèyàn kì í lò ló ń dààmú wọn. Àìlú ọpọlọ yẹn ló ń ba ayé àwọn, ó ń fa àwọn ọlọ́pàá ní wàhálà tó yẹ kó máa gbádùn family wọn, kó lọ live long. Sọ̀rọ̀ mi, wọn òun ló kó wàhálà bá wọn, àtàmì àtọlọ́pàá, àìṣe iṣẹ́ wọn bí iṣẹ́ ló ń kó wàhálà bá wọn.
Ó dáa, kò wá sí bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ Tí wọ́n bá ti mẹ́nu bà ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, wọ́n á mẹ́nu bà ọ̀rọ̀ Gumi, Sheikh Ahmad Gumi, Islamic scholar yẹn. Torí Sheikh Ahmad Gumi wà lára àwọn tí a máa ń rí tí máa ń lọ jókòó báwọn agbébọn afẹ̀míṣòfò sọ̀rọ̀ nínú igbó. Kódà tọ́lọ́pàá gan ó tún escort ẹ̀ lọ, tá a rí nínú fídíò àti fọ́tò eléyìí tó wà lójú òpó ayélujára. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ọ̀rọ̀ kan náà wá ń jáde látẹ̀yìnwá. A ti gbọ́ nígbà tí Sultan Sokoto tí wọ́n ti sọ̀rọ̀ rí pé àwọn ikọ̀ agbésùmọ̀mí táwọn táwọn wò yẹn o, tọlọ́run ni wọ́n ń ṣiṣẹ́ fọlọ́run ni o. Ìyẹn wá jẹ́ káwọn èèyàn sọ pé ṣé Gumi àti Sultan, ṣé wọ́n jẹ̀bi nínú ọ̀rọ̀ ikọ̀ afẹ̀míṣòfò yìí níbí?
Ah, gbọ́dọ̀ ẹni tí ò bá ní purọ́ tí ò ní jalè, a gbọ́dọ̀ sọ pé wọ́n jẹ̀bi ni o, nítorí pé ẹ mo ti ṣàlàyé fún yín lára interview tí mo ti ṣe fún yín last ní ti Gumi yẹn ló disappoint mi jù, torí òun ó sọ pé òun army officer lòun, ó pèrè ẹ̀ ní captain ṣọ́rọ̀ mi. So ẹni tí wọ́n bá dẹ̀ ń pè ní ẹni tó bá dẹ̀ sọ pé òun ọlọ́pàá àbí òun bá jẹ́ army, kò gbọ́dọ̀ gba àyè fún olè, kò gbọ́dọ̀ bólè ṣọ̀rẹ́, kò gbọ́dọ̀ bá arófin ṣọ̀rẹ́. Mo rántí ìgbà kan wà tí mo wà ní yunifásitì, wọ́n lé wa, mo wá ń bọ̀ lálẹ́, mọ́tò wa wá break down sáàárín ìgboro kan, sáàárín ibì kan, sáàárín oko. Mo wá ń fẹsẹ̀ rìn lọ sáàárín ìlú wípé ah, ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀ tí n bá ní kí n lọ bá wọn lóko, kí n sùn sóko. Mo wá rìn lọ gbà tí mo wá dá àwọn agbègbè kan, mo wá rí ilé tó dáa kan, àwọn modern flats. Mo wá kọlẹ̀kùn, mo wá lọ kọlẹ̀kùn ilé yẹn. So obìnrin kan ló wá jáde sí mi, flat pẹ̀lú big compound. Ó wá jáde sí mi, mo wá fi identity university card mi hàn pé student ni mí, báyìí báyìí ni wọ́n lé wa, ṣe riot, wọ́n á lé wa ká lọ lé lọ́wọ́. So ibi tá a ti ń bọ̀ ní mọ́tò wa break down, pé kọ́jọ́ kọ́ jẹ́ kí n sùn mọ́jú. Ah, wọ́n á sọ fún mi pé o mo lè jẹ́ àbúrò òun. Sọ̀rọ̀ mi, obìnrin yẹn receive mi wẹ́wẹ́, wá sọ fún mi pé ò gbọ́dọ̀ purọ́ fún mi, òun ò bá gbà mí, ṣùgbọ́n nítorí ipò tọkọ òun wà, òun ò lè gbà mí. Ipò wo lọkọ yín wà mọ́? Ó lọ́gàá ọlọ́pàá lọ́kọ òun. Sọ̀rọ̀ mi, ó ní òfin dẹ̀ sọ fáwọn pé àwọn ò gbọ́dọ̀ gba àlejò tí wọn ò bá mọ̀. Ṣé n tí mo sọ yìí?
Àgbọ́yé.
Àlejò táwọn ò bá mọ̀, pápó olóòótọ́ ni mo fi identity card mi hàn pé student ni mí o, ṣùgbọ́n mi ò mọ̀ bóyá àwọn kan ló rán mi. Ṣé n tí mo sọ yìí? Ó rí ẹrù tí mo dì, tí mo ṣe gbogbo ẹ̀. Ó ní ọkọ òun á bínú sọ, ó lè kọ òun tí wàhálà bá dé, anything bá ṣẹlẹ̀. Ó ní àti pé òun ò mọ̀ mí rí tẹ́lẹ̀, pé a ní bá oṣù òun mọ̀ mí rí ni, tí n bá gbé fake identity card wà ńkọ́? So àwọn ọlọ́pàá nìyẹn, ó ti sọ fúnyàwó ẹ̀ báyìí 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 báyìí. Ṣé n tí mo sọ yìí? So ẹni tó bá mọṣẹ́ ẹ̀ bí iṣẹ́, gẹ́gẹ́ mo ń sọ fún yín nípa Gumi yẹn, tẹ́ pé ó wà well trained. Ìgbà míì wọ́n àwọn olè míì wà well trained o, ṣùgbọ́n ibi tó ti lọ ń jẹ̀jẹ̀kújẹ, tó ti lọ ń tẹ̀lé àwọn àfà, mo sọ fún yín pé wọ́n máa ń gbowó fún wọn ni, ẹ lọ recruit àwọn kan wá, ẹ lọ recruit wá. Ní France tí mo wà yìí, mo ọjọ́ kan ni mo lọ sọ́dọ̀ ẹnìkan, kò wá tí ì dé, mo wá lọ sí restaurant, mo wá lọ jókòó, torí wọ́n máa ń sọ lórí news, máa ń rò pé rọ́ ni wọ́n ṣe ń recruit àwọn young ones. So lẹ́ni yẹn bá rí mi tí mo wá wà well dressed, ló wà approach mi, kí ni mò ń ṣe gbá òun nìkan. Ó lè bá mi wá iṣẹ́ tó máa tí màá máa gba 10,000 a day. Ah, irú iṣẹ́ wo nìyẹn? Tó bó ṣe wá ń sọ lọ, ló wá jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ irú ìgbà yẹn ní ìjà Afghanistan kankan bẹ́ẹ̀. So wọ́n á recruit àwọn èèyàn, àwọn Muslim ẹ̀ wọ́n fi fún wọn. Wọ́n á rí i pé bí wọ́n ṣe ń sọ ní France pé wọ́n wà káàkiri, bẹ́ẹ̀ ló wà bẹ́ẹ̀ lóòótọ́. Àmọ́ ní èmi ti níṣẹ́ tí mo ń ṣe, diplomacy ní mi, nǹkan kan báyìí báyìí, mi lè lọ máa bá yín ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ní owó tí mo máa gbà lójúmọ́ ni. Ṣé tí mo sọ? So ẹ lè máa rí àwọn ẹ̀mọ̀ yẹn kọ́ lọ máa collect owó àbáwọn àfa àgbà àgìdì ohun tó ti ṣe àmì rí, òun ló fi máa rí tó tún máa lọ fi escort tẹ̀lé. Ṣó ti yé yín? So ó wà lára àwọn ọbàyéjẹ́ Nàìjíríà tó yẹ káwọn army ti gbé, àwọn ẹgbẹ́ gan kan ti gbé pé ìwọ ìbá ayé wa jẹ́ ni. So bẹ́ẹ̀ náà ni ẹmọ́ Ṣókótó yẹn mò ń sọ fún yín. Báwo ló ṣe máa wá sí ó rí pọ́n pa wálẹ̀ Yorùbá, á wá sílẹ̀ Yorùbá, kò tẹ̀ ní sọ á. Á gbọ́ pé wọ́n bá gbàlagbà sùn 70 years, wọ́n rape ẹ̀, wọ́n pààyàn, wọ́n gba èrè ransom, kò dẹ̀ ní sàn kankan.
Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Haúsá ò kì í ṣe irú nǹkan kan bẹ́ẹ̀. Tó ti yẹ ni mo sọ pé tó bá sọ bẹ́ẹ̀ wípé ó jẹ̀bi, ó mọ̀ sí, ó lè ní, ó kàn ń fi kinní bojú ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàn ń fi ipò wọn bojú ni. Gbogbo àwọn tẹ̀rọ olè ni wọ́n. Owó tó ń gbà, owó tó ń pín, wọ́n ti fi ṣe kinní yẹn, ṣe industry business ni. Nígbà political something, wọn ò sí ní position mọ́, àwọn olókùn kan máa raise owó wọlé. Ṣó ti yé yín? So ló mo sọ fún yín bó ṣe ń wá sí south, tó wá ń recruit àwọn emir Aláàfin, tó wá ń recruit àwọn olúwo pé láti fi jẹ́ kí kinní yẹn wọlé Yorùbá. Ẹ ti máa rí táwọn Aláàfin, àwọn olúwo náà ti sọ pé sàríà kò wá sílẹ̀ Yorùbá. Owó tó gbà, owó tí gbogbo wọn ń pín ní tí ó dẹ̀ yí àwọn ará Nàìjíríà ní pé tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn even gan mọ́ àwọn emir ti Saudi Arabia, tí àwọn pé France, ah, èèyàn bá wá sí France, France one of the most beautiful country in the world. Ẹ gbogbo àwọn top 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 olówó, top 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 actors ní Amẹ́ríkà, gbogbo wọn ibi lọ́ọ́ ti máa ṣe marriage wọn, torí very beautiful city, torí àwọn France wọ́n wà elegant gan. Ṣé ṣe yín? So ńgbà tẹ bá wá síbi, tẹ bá rà wọn Saudi Arabians yẹn, ọmọ kan wà tí mo bá pàdé ní camp ńgbà tá a lọ serve, tí mo lọ serve ní Bauchi, Saudi Arabia lè ti kàwé. Olókọ́kọ́ ń sọ̀rọ̀ nípa àwọn Saudi Arabia fún mi. Ó nírọ́ ní gbogbo ẹ̀. Sọ̀rọ̀ mi, ńgbà tá a wà ní camp ni ó ní wọ́n ṣe ṣìnà ju nǹkan míì lọ ní Saudi Arabia. Tó ti yẹn bọ̀, mi ò gbà. Nígbà tá a wá kúrò ní camp, tá wá pín wá sí ibi tá a bá wà, ibẹ̀ mo ti wá rí ní Bauchi yẹn gan, mo ti rí wọ́n ṣe ń fi obìnrin ṣe aṣẹ́wó. Wọ́n máa fi obìnrin ṣe aṣẹ́wó. Wọ́n wá sọ fún mi pé kí n wá bá obìnrin sùn, wọ́n á rí pé gbogbo group mi ò jọ ìwọ̀n ń bọ̀ á ní tí wáyé pé owó ló ń ṣe mí, àwọn asanwó ọmọ àbí àwọn ní mi ò fẹ́. Tó ti yẹn, so wọ́n kàn ń fi Muslim yẹn bojú ni. Tẹ bá rà ọmọ Yorùbá tó lọ sí north, tó lọ ṣiṣẹ́, tọ́lọ́ mi ìmí ò fẹ́ padà wá mọ́ torí ṣìnà tó ń ṣe níbẹ̀ freely. Tó ti yẹn, ṣìnà, wọ́n kàn ń fi Kùránì bojú ni, wọ́n kàn ń sọ fún àfà bojú ni.
Mo ní sọ sì dá yín lójú.
Mo ní ó dá mi lójú jù. Ànígbà tí ọmọ yẹn ń sọ, ọmọ tó kàwé ní Saudi Arabia yẹn, nígbà tó ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Saudi Arabia, mi ò gbàgbọ́. Nígbà tó wá dispatch wa kúrò ní camp, lèmi náà wá ń fojú rí. Nígbà tí mò ń rìn láàrin, wọ́n máa sọ pé wá ṣe, wọ́n á ní mi ò ṣe, wọ́n á ní àwọn asanwó pé wọ́n láìkí mi pé mo wà social body. Tó wá bà mí jẹ́ ni pé mi bá wọn ṣe ṣekúṣe pẹ̀lú obìnrin. Mo ní náà, èmi mo wà nú ẹ̀mí, ọmọ spiritual something mi ṣọ́rọ̀ mi gbọ́dọ̀ bá yín lọ́wọ́ sí nǹkan bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Mo gbà mo wá ibi tí mo lọ ni pé gbà mo wá dé France náà, tẹ bá ráwọn emir yẹn tó bá wá sí France, àwọn France, ẹ máa lọ síbì kan, wọ́n máa láwọn club kan tẹ máa wọ̀. Tọ́rọ̀ mi, àwọn ọkùnrin á mú ìyàwó wọn wá, ẹ bá ìyàwó wọn sùn lójú ìyàwó ẹ̀ tó máa ń wá lójú yín, ẹ máa bá ìyàwó ẹ̀ sùn torí kò lágbára dáadáa mọ́. Kò dẹ̀ fi yé, ó fẹ́ mọ ẹni tí ìyàwó òun, ó fẹ́ tẹ́ ìyàwó ẹ̀ lọ́rùn, á mú ìyàwó ẹ̀ sí club yẹn, wọ́n máa bá a sùn. Ẹ̀ ráwọn emir yẹn, wọ́n á lọ sí irú bẹ̀ yẹn. Ẹ rí wọn níbi tóbìnrin tí mo wà ń hókò, ẹ rí wọn. Mi ò fẹ́ dárúkọ ẹ mọ̀ ní, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń gbà tó bá sí France mọ́ ẹ mà ní láti Saudi Arabia, gbogbo ibi tó máa lọ nìyẹn. Wọ́n á lọ sí club tó máa mu ẹmu, ojú wọn á pọ́n báyìí. Àwọn adé Nàìjíríà á máa tàn yín jẹ. Ṣé ṣe yẹn? Àwọn ọmọ wọn, gbogbo àwọn general tẹ̀rí yẹn, gbogbo àwọn army officer nǹkan kan, àwọn ọmọ wọn, wọ́n máa send wọn wá sí abroad. Ọmọ wọn á wọ bóńfò. Gbàtọ́ náà bá dẹ̀ mọ́ mú àwọn kan náà máa mú ọmọ wọn tó máa ń kó sọ́wọ́ àwọn ọkùnrin tó burú, tó máa kí ọmọ wọn náà mọ́lẹ̀. Ṣé ó ti yé yín? So ọmọ wọn mú gbóǹbì báyìí, but ẹ wá máa fi ṣàríà, ẹ fi máa mú ọmọ tálíkà. Ṣé ó ti yé yín? So wọ́n kàn ń tàn wá jẹ́ Nàìjíríà ní, wọ́n fi religious tàn àwọn tó dẹ̀ àánú àwọn èèyàn kàn ṣe mí ni. Wọ́n ti gbá yín lójú, wọ́n ti gbá yín lójú. Fẹlá ó try láti là wá lójú. So Gumi àti Emir of Sokoto yàtọ̀, ọ̀pọ̀lọpọ̀ emir, irọ́ ni wọ́n kàn máa wá sílẹ̀ yín, wọ́n máa ṣe, wọ́n máa wá gbó fáwọn ọba yín láti fa àwọn mọ́ra. Owó dẹ̀ ní Yorùbá dẹ̀ pòwe, wọ́n ní àwọn àgbàlagbà tó owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń gbé wa ṣubú ní ayé yìí, nǹkan méjì mẹ́ta ni: ipò, owó àtobìnrin. Òun ló fi mú yàn. Ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló fi máa mú yín.
So àwọn àáfàá yẹn, àwọn ní Saudi Arabia, ní Iran, àwọn á gbowó fún yín, ẹ lọ máa spread Islam. Tó ti yín tí wọ́n bá rẹ̀ tí wọ́n wá òkú tí wọ́n á fà ìmúra. Ṣùgbọ́n ẹ̀sìn gan, ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ kí fi gbọ́yàn gan, káwọn èèyàn mọ tó ń jẹ́ Ọlọ́run, kọ́kùwà Ọlọ́run, kálàáfíà wà, ẹ̀ ní fi kọ́ wọn. Ẹ wá máa lò wọ́n, àwọn tẹ bá rùkú tí wọ́n máa lò láti sọ pé lọ́pa ẹni, lọ́pa ẹni. Tó ti yé yín? Ohun tó ń ṣe wọ́n nìyẹn. Tí ẹ̀yin náà wo gbogbo orílẹ̀-èdè wọn yẹn tó ń pariwo. Mo sọ fún yín pé last níta ṣe, kí ló dé tí Iran wọn, Amẹ́ríkà ń ru òjò bọ́ǹbù lé wọn lórí báyìí? Kí ló dé Allah tí wọ́n ń pè Allah, Allah, kí ló dé tí wọ́n pa Allah? Wọ́n kàn ń pe Allah ni, wọn ò ní single trust báyìí nu Allah. Ayé tọra yín jẹ, àwọn èèyàn tọra wọn jẹ. Ṣùgbọ́n irú èmi tèmi dúró, tèmi sọ fún yín pẹ̀lú ìrírí tèmi nílé ayé mi o, Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé. Tó ṣe tẹ bá ṣe nǹkan kan fún mi, màá ní lórúkọ Jésù ni. Ẹ bá ṣe kinní kan, ẹ bá dẹ̀ yí wo ayé àwọn bàbá wa àtijọ́, bàbá mò ń sọ pé Babalọlá ni mò ń sọ, Orímọládé, sọ̀rọ̀ mi, àwọn Ọ̀ṣọ́fà. Tẹ́pá yé ìgbà tí wọ́n ní irúkọ báyìí ṣẹlẹ̀, wọ́n á ti ké pe Ọlọ́run, ẹ ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ ní ìsìn àtàwọn olórí ẹ̀sìn Christian tẹ ní, ìjẹkújẹ, ìmukúmu, ìṣekúṣe, wọn ò lè ké pe Ọlọ́run kọ́ lọ́n dáhùn. Tó ń fà nìyẹn. Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run, àwọn èèyàn ò kọ́yàn ní ìsìn. Tẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì, báwo lẹ ṣe máa ṣe business, ọmọ máa kọ́ yín báwo lẹ ṣe máa ní ọrọ̀, báwo lẹ instead kọ́ wá bọ́ ṣe máa jèrè ẹ̀mí yín. Ẹ̀mí dẹ̀ ló ṣe pàtàkì. So tó ń dorílẹ̀-èdè Nàìjíríà nìyẹn pa àwọn leaders, religious leaders, bí tó bá ti fail, wàhálà dé.
Ó dáa, ó dáa, ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé wàá rí ní Nàìjíríà yìí, bá a ṣe ń sọ̀rọ̀ nípa àwọn afẹ̀míṣòfò yìí láìpẹ́ yìí, nígbà tó máa tó òpin ọdún tó kọjá, lọ́jọ́ Kérésìmesì, Donald Trump wọlé wá, ó wá pitú pẹ̀lú àwọn ọmọ ológun Amẹ́ríkà níbi tí wọ́n ti sọ bọ́ǹbù sí àárín àwọn tí wọ́n jẹ́ afẹ̀míṣòfò, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì parẹ́ bí so. Ṣùgbọ́n ìyẹn ti bẹ̀rẹ̀, àwọn èèyàn kan sọ pé nǹkan tí Trump wá dálẹ̀ Nàìjíríà yìí, agbára Trump ò mọ̀ ní ká, wípé àwọn ará bíi mọ̀ ṣẹran rírọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ ti Iran náà, tí Israel àti Amẹ́ríkà tí wọ́n kọ́kọ́ ju bọ́ǹbù sí ibẹ̀ láti pa àwọn adarí Iran, àwọn èèyàn wá kó méjèèjì papọ̀, wọ́n ní ǹjẹ́ agbára ìjọba Amẹ́ríkà lè yanjú ohun tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí bí?
Ẹni tó bá mọ nǹkan tó ń pè ní Amẹ́ríkà, sọ̀rọ̀ mi, tó bá pẹ́ tó ń pè l'Amẹ́ríkà, tó ti yé yín, á mọ̀ pé agbára wọn kà. Ṣé nǹkan tí mo sọ yìí, ẹni tó bá mọ nǹkan tó ń pè ní Amẹ́ríkà àtàwọn tó ń pè ní Amẹ́ríkà á mọ̀ pé agbára wọn kà. Tí ṣe rí fún Amẹ́ríkà, tí ṣe rí nǹkan tí ẹ̀mí kọ̀ rí ni pé téèyàn bá ní problem, sọ̀rọ̀ mi, bí ẹ ṣe máa present problem yìí sí ẹni tó fẹ́ tẹ́ fẹ́, ẹni tẹ́ lọ bá tẹ́ lọ present yìí sí, ó ní depend bí ẹ bá ṣe present problem yìí, tó ṣe yẹ yín, sí ẹni yẹn. Presentation ó ṣe pàtàkì ní ayé. Mo fi Olúwo ṣàpẹẹrẹ. Nígbà tí Olúwo tó rí pé ipò yẹn sílẹ̀, ah, bó ṣe lọ tó lọ dán ẹnu ẹ̀, tó dán, tó dán, tó fa ilẹ̀, tó fa ilẹ̀ tó mọ́, sọ̀rọ̀ mi yìí, tó lọ kó ọ̀pọ̀lọpọ̀ irọ́, tó lọ kó sórí ẹ̀, tó fi máa tàn àwọn èèyàn jẹ. Nígbà tó dọ́dọ̀ àwọn irú obìnrin tó lò láti mú governor yẹn, tó kó ọ̀rọ̀ sílẹ̀, ah, obìnrin yẹn náà rí pé, ah, ó yẹ ká ṣàánú ẹni yìí. Sọ̀rọ̀ mi, nígbà tí obìnrin yẹn náà present fún governor, wọ́n rí pé ó yẹ ká ṣàánú ẹni. Bẹ́ẹ̀ bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ làwọn èèyàn ṣe máa tẹ̀kẹ̀ pé, ah, case ẹni ìwọ àjẹ́. Tẹ́ bá lọ rí dókítà, bá ṣe present case yìí, kéèyàn lè rò ọ, kéèyàn lè ṣe nǹkan tó ń ṣe dáadáa, kó present ẹ̀ fún dókítà àbí lọ́ọ̀yà ẹlẹ́jọ́. Nígbà bá ṣe present case yìí fún lọ́ọ̀yà yẹn ló ṣe máa rí pé, ah, ẹni yẹ ká kí n gbé ké àbẹ́ ń wáṣẹ́. So nǹkan mi tó nǹkan kìíní tí mo rí bẹ́ẹ̀ ni wọ́n bá ṣe present case yẹn fún president. Àti pé mo sọ fún yín pé àwọn tó máa ń wà nípò ńlá yẹn, ambassador, governor, minister, wọ́n máa ń busy gan.
Àwọn file tó wà wájú wọn, ká má ṣe sọ president tó jẹ́ olórí gbogbo àgbáyé ní Amẹ́ríkà jẹ́, àwọn tó ń lọ ń bá wọn fún ha problem wọ́n pọ̀. So àti òun fúnra rẹ̀ náà, bọ́lá bá ṣe fi sọ́kàn pé tètè lọ yanjú ọ̀rọ̀ yẹn, tí wọn pé ogun kọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀ náà, pé ogun Ukraine ń lọ, ó ń lọ ìbẹ̀dẹ̀ ní Amẹ́ríkà fìsì jù.
Àti Russia.
Bọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń sáré lọ pé tó ń pè, tó ń bẹ̀ níbi, tó ń bẹ̀ lọ́tún, tó ń bẹ̀. Àwọn Nàìjíríà ń push, àwọn eléyìí ń push, àwọn eléyìí ń push. Ó gbogbo ayé, problem àgbáyé, orí wọn ló wà. So ara àwọn nǹkan tó bá rò pé bóyá ẹgbẹ́ ọ̀pẹ tó bá tí ò bá tẹ bá ń dájọ́, tẹ bá mọ̀ tẹ fi ń dájọ́, àwọn olórí yẹn tó wà lórí wọn pọ̀. So òun tó jẹ́ olórí mọ́mí Donald Trump, ó ti mọ̀ pé òun sì máa yà lọ sí Iran pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ yìí. So ó ní ó yẹ kó fún, ó ṣe ń blame Biden pé ó kàn kó gbogbo nǹkan fún Ukraine lọ́fẹ̀ẹ́ tó mi yìí, tó rọ̀ kó máa nídìí nǹkan lára àwọn ogun ìjà yìí láti lọ jàǹbó mi tó ti yẹ yín. So lòun ò ṣe fẹ́ dáhùn, ó ń pa àwọn kọ̀ọ̀kan síbì kan.
Àgbọ́yé.
So nǹkan tí Donald Trump, tí Amẹ́ríkà bá decide, tó máa ń pè ní political will, bẹ́ẹ̀ bá ṣe present ọ̀rọ̀ lẹ́yìn àwọn ará ẹ̀yìn ẹ̀yìn àpọ̀ ìwà òjò ìjọba ṣe bẹ̀mí sí tẹ̀dẹ̀ promise ni lẹ́yìn náà tètè máa take action. So ọ̀rọ̀ Nàìjíríà ò gba Amẹ́ríkà ju 2 weeks láti yanjú, I mean 2 months. Nítorí kí ni? Nàìjíríà ò dàbí àwọn ìlú wérewère bí àwọn Afghanistan, àwọn ìlú tó ti jẹ́ terrorist. Sọ̀rọ̀ mi tẹ́ pé ẹ ti kó ogun lóró, ẹ dẹ̀ ti mú gbó, ẹ mu, ẹ rí gbogbo àwọn ìlú táwọn sọ, wọn máa ń mu gbọ́, máa ń mu ìmúkúmu ni, wọ́n ready láti kú, ẹ̀sìn dẹ̀ ti báyé wọn jẹ́, tọkọ̀ ń lò wọ́n bíi suicide bomber. Sọ̀rọ̀ mi. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Iṣẹ́ Nàìjíríà láti solve problem Nàìjíríà, Israel nìkan lè solve problem Nàìjíríà láàrin 2 months. Ṣé ó ti yé yín? So àwọn tó bá mọ nǹkan tó ń pè ní politics, tó dẹ̀ mọ nǹkan tó ń pè ní Amẹ́ríkà, wọn ò ní máa sọ nǹkan tó ń sọ yẹn. Ṣé ó ti yé yín? Nítorí pé ẹnìkan lọ bá world champion, ọmọ primary form three kan lọ bá Jona àmì kí ló ń pò world champion tẹ́lẹ̀ yẹn, ọmọ Nàìjíríà yẹn, Joshua. Torí pé Joshua jẹ́ kó gbà wọ́n lẹ́sẹ̀ méjì mẹ́ta, àwọn ní ọmọ yìí náà lé o. Ṣé ọ̀kọ́ ìṣẹ́ kan tí Joshua bá gbé fún, ṣé ọ̀kọ́ máa knock ẹ̀ down ni? Ṣùgbọ́n gbà tí yẹn dúró tó ní kó máa nà mí nà mí nà mí nà mí nà mí nà. So wọ́n kàn rí nǹkan tó ṣe tó lọ ju gbogbo nǹkan tó ń ṣe kàn ju kurukuru ni. Kí ló wà lọ́wọ́ ẹ̀ tó ní? N tó ṣe pàtàkì tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé wọ́n ti ríbi tó stock. N tó ń save Iran ni pé ìlú tí ó ní tá à ń sọ nípa ayé àtijọ́ náà nìyẹn, nípa àwọn Abẹ́òkúta táwọn yẹn lọ sá sí Abẹ́òkúta, àwọn ìlú tí mountain pọ̀ sí yẹn. Sọ̀rọ̀ mi, òun ló ń save àwọn Afghanistan, Iran, gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi, torí mountain pọ̀ sílùú wọn, ó ń dáàbò bò wọ́n. Tó ti yẹ yín, wọ́n dẹ̀ ti discover ẹ̀, wọ́n ti discover pé abẹ́ ilẹ̀ Abẹ́òkúta ló lọ stock kan sí. So nígbà táwọn army wọn, gbogbo ìtàn ṣe, wọ́n kàn clear òfurufú, wọ́n clear òkè ni. Ṣe rí Amẹ́ríkà wà lókè pátá, ó dàbí Ọlọ́run ṣe wà lókè, ọmọ òkè kọ́ lọ́lọ́run wà. Ó ń wo gbogbo nǹkan táà ń ṣe, ó kàn ń wò wá ni. Ó dàbí àṣà tó wà lókè àwòdì, ó ń wo gbogbo àwọn ẹranko, ó ń wo gbogbo adìyẹ, ó ń wo bó ṣe ń wò. So Amẹ́ríkà ń wo gbogbo láti òkè ló ti ń wo gbogbo èèyàn mọ́ Russia. Tẹ bá move láti bí òbí òun ló ń sọ fáwọn Ukraine pé àwọn Russia kan ti wà bí wọ́n ti lọ síbi tí Ukraine máa ju nǹkan sí wọn tó máa mú wọn. Òun náà làwọn Israel, satellite ẹ̀ ní gbogbo èèyàn ń lò. Òun nìkan ló lè monitor gbogbo àgbáyé. Tó ti yẹ yín, ó gbogbo bí tẹ bá jáde láti toilet lọ sí, ó ń wò yín. Tẹ bá kúrò lórí ìyàwó yín, ó ń wò yín. Tó ti yẹ yín? So ṣùgbọ́n nígbà míì a kàn máa wò yín. Tó ti yẹ yín? Bí eré ọmọdé ni, a kàn wọ eré ọmọdé ni fún tó ń gbà tí wọ́n bá lọ níbi tẹ́ ti máa mọ̀ pé ọ̀rọ̀ nígbà táwọn troops, land troop bá dé, ẹ máa mọ̀ pé wọ́n á yanjú ọ̀rọ̀ bọ̀. Wọ́n kàn fi ẹ̀rọ, wọ́n kàn fi kọ́kàn clear àwọn kọ̀ọ̀kan fáwọn troops. Nígbà táwọn troops, land troops bá wọlé, ìgbà yẹn lẹ máa mọ̀ pé wàhálà bá wọn. Ṣé n tí mo sọ yé yín? Torí tó bá gbogbo bọ́ọ̀mù tó ń ju yẹn, nígbà táwọn ti troop ìsàlẹ̀ bá wọlé, wọ́n máa máa wọnú ilé tọ̀ yín, wọ́n máa máa wọnú room bí tẹ́ ẹ bá wà wá o. Ṣùgbọ́n nígbà tí wọ́n kàn ju bọ́ọ̀mù látòkè, tẹ́yìn sá lọ sábẹ́ ìsàlẹ̀, ta ló fẹ́ bọ̀? Nígbà táwọn troops, land troop bá wọlé, ìgbà yẹn lẹ máa mọ̀ pé wàhálà dé. Wọ́n á sọ̀rọ̀ ẹ̀ńdà láàrin. Kí ni kinní kan sọ? Báwo ni sọ ní àdèlè kọ́? Ó ní kinní kan ṣe jù bẹ́ẹ̀ lẹ́ran ló fi jẹ́ o. Afẹ́fẹ́ yẹyẹ, ẹ̀ má ṣàfẹ́fẹ́ yẹyẹ sí wa mọ́, afẹ́fẹ́ yẹyẹ. Kíní kí ni mo fẹ́ sọ fún yín? Gaddafi ṣe jù bẹ́ẹ̀, ó ló lẹ́nu jù bẹ́ẹ̀ lọ, ńbo ló wà lẹ́nìí? Arafat lẹ́nu jù bẹ́ẹ̀ lọ, ńbo ló wà lẹ́nìí?
Kí lẹ̀ ń pe máàlù tó wà ní Saddam Hussein? Saddam Hussein kò lẹ́nu jù bẹ́ẹ̀ lọ ni. Khomeini ìtàn yanjú yìí kò náà lẹ́nu jù bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n máà tó wà ní Venezuela yẹn kò lẹ́nu jù bẹ́ẹ̀ lọ tó fi wá gbé. Tó ti yẹn, èèyàn yé yájú sẹ́ni tó bá ti jù lọ jù. Èyí yájú sẹ́ni tó wọ́n ẹni wọ́n ní jù mí lọ, ó ní díẹ̀ ni. So mo ṣe lè dáhùn ọ̀rọ̀ yìí nìyẹn pé àwọn tó bá mú nǹkan tó ń pè l'Amẹ́ríkà. Ẹ wo, mo send kinní kan sí sáwọn èèyàn pé prime minister wa kan kú ní France lẹ́nìjọ́ mẹ́ta yìí. Àbí mo send sí pé prime minister wa kan ní France ó kú, former prime minister. Prime minister yẹn ṣe rí, former prime minister, ó dàbí Awólọ́wọ̀ ní France. Gbogbo olóṣèlú tó wà ní France, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ máa yẹn láì dá. Ṣé yìí gbogbo ẹni àwọn tó gbó wọn, ẹni tó burú jù ní wọn tó máa ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ sọ, tó bá ti dọ̀rọ̀ máa yẹn wá ní à wọn làwọn ò lè sọ̀rọ̀, agbẹnu wọn dákẹ́ ni. Torí tá a bá sọ nípa ìwà, nípa ìṣe àfáà yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ràn lọ́wọ́, tí ọ̀pọ̀lọpọ̀ tí ìbá ti padà sí Áfíríkà ló jẹ́ kó fún níwèé, ọ̀pọ̀lọpọ̀ tí ó jẹ́ owó ilé tí wọ́n bá yẹ kó lọ síta ńgbà tó ń bẹ̀rẹ̀ ìjọba lọ, òun ló tú economy France ṣe. Ibi tí wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀ ní wípé kẹ́lí mo bá Amẹ́ríkà ṣe jẹ́, kẹ́ ń sọ fáwọn èèyàn kan pé tó bá ti débi ká sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, tó bá máa pa yín kẹ́ kú síbẹ̀. Mo like máa yẹn. Mo ṣe wọ France kò pẹ́ tí mo wọ France gbà yẹn. Níwọ̀n yẹn, wọ́n wá ń ṣe debate kan. Àwọn European countries, wọ́n ń try láti ilé ìgbẹ́ ni wọ́n ń ṣe space project, wọ́n fẹ́ máa lọ sí space. Sọ̀rọ̀ mi, àwọn European Union fẹ́ contest pẹ̀lú America, pé káwọn contest nípa race nìkan máa lọ sí space. Wọ́n wá form European something, wọ́n wá ń ṣe. Gbàtà wá ṣe program, wọ́n wá invite ẹ̀ torí France lọ ti wá ṣe. Gbogbo àwọn èèyàn wá ń sọ̀rọ̀, máa yẹn ò wá sọ̀rọ̀. Àwọn journalist wá bẹ̀rẹ̀, wọ́n bá kó bò. Mo sọ fún yín pé ẹ̀yin journalist, nígbà táwọn Sultan Sokoto bá wá sílẹ̀ Yorùbá, ẹ kì í sọ̀rọ̀. Tẹ́ ẹ lè bí léèrè pé kí ló dé tẹ́ ẹ lè sọ fún àwọn èèyàn yín tó wà nílẹ̀ Yorùbá pé ní tẹ̀gbà wọ́n wá bí wọ́n wá kó ti máa yẹn. Ohun tó wá kó bá máa yẹn ni pé àsìkò presidential election ti wá súnmọ́ tòsí. So prime minister wá sọ fún pé ṣé kọ́kọ́ òun sọ, ó ní òun wo gbogbo lẹ́rìn pa ẹ̀rín òun pa gbogbo yín. Ó ní ẹ̀ ń sọ̀rọ̀ Amẹ́ríkà bí ìgbà tẹ́ ẹ̀ mẹ́tẹ́ wọ́n ń pè l'Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ jẹ́ professor, doctor, oríṣiríṣi expert ní ibi field yìí. Ó ní òun ò lè dá sọ̀rọ̀ yìí ó, nítorí pé ìkọjá àyè ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ó ní n tó fẹ́ sọ fún yín ni pé ṣé wọ́n pé ní Europe, gbogbo yín náà lẹ mọ̀ ní Europe tó wá ń sọ pé alágbára tó wà ní Europe, ṣé wọ́n pé France ni àbẹ́mọ̀?
Bẹ́ẹ̀ni.
Alágbára tó ní nuclear power, France ni. Tó ní gbogbo Europe, ó ní òun ló ní nuclear power yàtọ̀ sí Russia. Fúnra mi, so gbogbo yẹn ló mọ̀ pé alágbára ní France. Ó ní alágbára ní wá lóòótọ́. Ó ní ṣùgbọ́n Amẹ́ríkà tẹ̀sán ní ṣé òun kọ́ òun sọ tọ̀rọ̀ fún yín. Ó ní tó bá gbé France, fúnra mi, tó bá gbé gbogbo France báwọn ṣe lágbára tó bá lọ gbé sí state kan ní Amẹ́ríkà, ṣe ọ̀pẹ 50 states lamẹ́ríkà ní. Ó ní tó bá gbé France, for instance, kó lọ gbé France sí kí lẹ́ ń pe orúkọ, kí lẹ́ ń pe ìlú yìí o, ìlú táwọn Hollywood wà yẹn.
Táwọn kí ni wà?
Hollywood star wà.
Ok.
Báwo tí wàá Gbórúkọ ìlú yẹn, báwo ṣe gbàgbé state yẹn?
Hollywood.
Ó ní tẹ́ bá lọ gbé, ó ní tẹ́ bá lọ gbé gbogbo France, tó bá gbé sí state kan, ní wọn ní gbúrò France mọ́ economically, politically. Ó ní wọn ní gbúrò France mọ́. Ah, gbogbo àwọn èèyàn, in fact gbogbo aráàlú ló wà sure pé prime minister wọn lè sọ orúkọ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Òun ní February election yẹn o, bó ṣe lose election nìyẹn. Ó ní tó bá gbé France, tó bá lọ gbé sí state kan ní Amẹ́ríkà, ó ní wọn ní gbúrò France mọ́. Bí agbára Amẹ́ríkà ṣe tó tẹkọ̀ ń ṣe, ó ní Amẹ́ríkà kàn ń wò yìí, ó kàn ń wò yìí, ó kàn ń wò yìí. A bá ń sọ̀rọ̀ nípa owó ni, à ń sọ̀rọ̀ nípa military power ti nípa ní. So òun ló ṣàwà kú. Tẹ bá rí bí assembly tí gbogbo wọn ṣe, wọ́n fún ní respect, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yẹn ó dùn wọ́n pé ìwúwo tá ń pera wa lálágbára lágbára tá à ń kọ́, ìwọ wá sọ pé tó bá gbé kan nu, tó bá gbé gbogbo France lọ gbé sí state kan nu 50 yẹn, wọ́n ní gbúrò ẹ̀ mọ́. Òun tọrọ ló sọ fún wọn. Ṣé ọ̀kan tí mo sọ wípé ká máa kọ́ bó ṣe ń sòótọ́ ọ̀rọ̀, Wọ́n lálẹ́ wọ́n ṣe, ṣùgbọ́n wọ́n pàpà gbogbo France bá máa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló sọ fáwọn. Sọ̀rọ̀ mi yé, ṣùgbọ́n ó dùn wọ́n pé wọ́n la rú nǹkan bẹ́ẹ̀ mọ́lẹ̀ gbangba. Máa yẹn ló kú ní ìjẹta yẹn. Wọn ò ti torí ẹ̀ sọ pé àwọn ò ní fún ní respect yẹn. Nígbà tó dẹ̀ lose election yẹn, nǹkan tó sọ ni pé òun ò ní bá wọn ṣe politics mọ́. Ó dẹ̀ yọ owó kúrò ní politics. Báwo lọ sọ pé òun ò lọ, ẹ bá fẹ́ dé, ẹ pè mí. Bóun náà ṣe ṣe nìyẹn. Ó lọ́wọ́ bá rí dá sí politics mọ́. Nígbà tí ẹ pè mí ló ṣe gbogbo nǹkan tí mo tún rí ṣe, mo ṣe gbọ́ ló kó kọ̀ǹpútà wá. Kọ̀ǹpútà àwọn náà ní system tí wọ́n o, but òun ló ṣẹ̀ jẹ́ kí ló sọ fún wọn pé ẹ lajú, ẹ lajú, ní tó ń lọ rèé. Tó wá ní kó máa gbé kọ̀ǹpútà tí gbogbo ọ́fíìsì wa ní kọ̀ǹpútà. Òun ló open economy France, tọ́rọ̀ mi tó láwọn lójú. So mo sọ pé káwọn èèyàn mọ ọ̀rọ̀ tó máa sọ, kọ́ mọ ọ̀rọ̀ tó máa sọ, kọ́bi tó bá yẹ ká ti sòótọ́, ká sòótọ́. Tó tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn nìyẹn. Mo kàn lu example báyìí sàrà sọ fún pé ibì kan wà.
Ó dáa. Ó dáa, ẹ ṣeun. Nàìjíríà táwa wà yìí, ṣe mọ̀ pé oníkálukú ni wọ́n máa ń sọ pé yẹ kó dá kínní ìyẹ́ ẹ̀ gbé. Nàìjíríà táwa wà yìí, ṣé bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ò wá lágbára rárá tàbí lágbára tó rárá láti gbógun ti àwọn ikọ̀ ISWAP ọ̀dọ́ tiwa yìí ni?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé tá bá ní ká sọ tòótọ́, Nàìjíríà lágbára. Sọ̀rọ̀ mi yìí, wọ́n ní agbára, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé problem ta ní Nàìjíríà ní àwọn ṣẹ̀rí kan bá sọ pé ìlú ibi tó máa tí ìlú máa ń gbé, tó máa ń gbé ìlú sókè, òun ni àwọn olówó ìlú yẹn, àwọn ọ̀mọ̀wé ìlú yẹn. Ṣé ń gbọ́ mi báyìí? Olówó ìlú, ọ̀mọ̀wé ìlú àtàwọn akíkanjú ìlú bí àwọn army, ọlọ́pàá, nǹkan kan bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Sọ̀rọ̀ mi, tí wọ́n bá ti ṣe kan ní tí Awólọ́wọ̀ tí a ní tó wá sọ pé charismatic leader, tẹ́ bá ti ní charismatic leader, á kó yín pọ̀. Ó ní a nígbà táwólọ́wọ̀ ẹ̀ pé irú Awólọ́wọ̀ tá a ní tí ó kó gbogbo àwọn ọba, ó kó gbogbo àwọn olóṣèlú wa, ó kó wọn pọ̀ sójú kan. Sọ̀rọ̀ mi, wọ́n dẹ̀ gbogbo èèyàn gbà sí lẹ́nu, ó dẹ̀ ń lead wa dáadáa. So n tá a ní ní Nàìjíríà ni pé nǹkan tó dá wàhálà sí Nàìjíríà lẹ́ẹ̀ náà ní pé ẹ̀yà tó tí ò ṣe kan yẹn, Haúsá tí wàá yàtọ̀ síra sábà táwọn ò fẹ́ lọ school tó ní Quran làwọn gbẹ́kẹ̀lé, lọ́kọ̀ máa jókòó sílé, tẹ́nìkan máa máa bọ́ gbogbo wọn. Fẹ́ràn mi, kẹ́nìkan ṣáà ti lówó kó dẹ̀ máa bọ́ gbogbo yín. Tó ti yé yín? So Yíbò kàràtà wọn dẹ̀ yàtọ̀ sí tàwa náà, ìwà ọmọlúwàbí tiwa yàtọ̀ sí tiwọn. So ohun tó dá wàhálà lè fún orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́ kó ṣe kan. Ṣùgbọ́n níbi tí ìfẹ́ bá ti wà, nígbà tó ti sọ wá di kan, tẹ́yìn náà dẹ̀ ti gbà yín olórí ti gbà. Tó ti yé yín? Níbi tí ìfẹ́ bá ti wà, mo sọ fún yín nípa àwọn kìnnì kan tẹ́ ṣe fún mi long class yẹn ní last àwọn interview tẹ́ ṣe fún mi ní last year, mo sọ fún yín pé níbi tí ìfẹ́ bá wà, àwọn olówó Haúsá, Fúlàní, Yorùbá ló kó àwọn olówó yẹn, àwọn olóṣèlú yẹn, òun ló ń dá wàhálà sí lọ jẹ́ pé Nàìjíríà ò lágbára. Tó ti yé yín? Níbi tó ni wọ́n bá ti kò, mo sọ fún yín, èyí tí gbogbo ẹ̀ ń dìjà lọ tó ń dìjà, ẹ bá fẹ́ ló kó ẹ sọ pé ẹ jẹ́ ká pín sí mẹ́ta o àbí mẹ́rin o. Tọ́rọ̀ mi kó lọ́ mú gbọ́mọ mú ìyá ẹ̀ mú o, àbí ká pẹnupọ̀ pé ká má bo ẹnìkankan. Ẹni ẹ rántí ìtàn kan tó sọ pé ajá gbé tiẹ̀ ó dọ̀run o, ẹnìkan gbé tí ajá po, wọ́n ní agbo wa sọ pé ká pàyà wa, ẹnìkan wá gbé tiẹ̀ ó dọ̀run. Tó ti yé yín? Níbi tí ẹnu bá ti kò, ṣùgbọ́n ká yọ tìyẹn kúrò nípa ẹ̀yà mẹ́ta tó wà yẹn, ṣe rí Yorùbá nìkan, Yorùbá nìkan, tí wọ́n bá àwọn alágbára ńlẹ̀ Yorùbá, èmi gbà pé agbára wà ńlẹ̀ Yorùbá, either traditionally àbí spiritually àti Christian, agbára wà ńlẹ̀ Yorùbá. Ká kọ́kọ́ mú ti traditional tí mo sọ yẹn, mo sọ fún pé agbára tí Yorùbá ní metaphysical, agbára tẹ́ ẹ̀ lè gbá mú ni, tẹ́ ẹ̀ lè sọ pé ìwọ ló ṣe nǹkan báyìí. Mo rántí ìgbà tí mo kéré, nígbà Àgbẹ̀kọ̀yà, ẹ lọ bèrè àwọn tó bá wà ní Ìbàdàn gbà yẹn, Ìbàdàn ilé, mo sọ fún yín pé lè daddy mi ò jìnnà sí ilé Awólọ́wọ̀. Nígbà ayé Àgbẹ̀kọ̀yà, nígbà táwọn Àgbẹ̀kọ̀yà ya tó bínú tán, àwọn tí gọ́ọ̀mẹ̀ntì wa rán military wá, ẹ̀rọ àwọn military tó wá yẹn, oríṣiríṣi nǹkan ló bá wọn. Àwọn kan ò tẹ̀ lè bọ́ bàtà wọn, ò lè bọ́ṣọ mọ́. Tọ́ba náà fẹ́ bọ́ sílé, ara wọn máa máa ya mọ́ aṣọ yẹn, wọ́n máa bleed to death, wọ́n máa bleed to death ni.
Sọ̀rọ̀ mi, ní tí wọ́n fojú àwọn army àtọlọ́pàá kàn. Ṣé ti yé yín? So àwọn agbára yẹn, táwọn èèyàn bá fẹ́ lu agbára yẹn, wọn àìfẹ́ lò ó ni. Mo sọ fún pé táìpẹ́ àwọn ọba wa ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àwọn ọba, àwọn ní n tó wọ́pọ̀, àwọn ọba ní custodian of culture and tradition. Táwọn ọba tó yẹ káwọn ọba lọ mójútó nìyẹn, tó yẹ káwọn, mo sọ fún pé ó yẹ káwọn governors, àwọn politician kọ́ draw nílẹ̀ Yorùbá, kọ́ draw kìíní fún wọn. Ẹ ntọ́ máa sọ̀rọ̀ mi, ẹ bá fẹ́ gbà wọ́n síṣẹ́, máa ní letter of appointment kọ́ báyìí ló wà máa ṣe. Ohun tó yẹ káwọn ọba mójútó nìyẹn. Ń bo lágbára yẹn wà, ń bo ló ṣe, ń bo ló ṣe, olè wọn máa bá wọn wá wọn. Àwọn alágbára ńlẹ̀ Yorùbá bá dìde, kò sí Fúlàní kan tó lè wọlé Yorùbá. Mo sọ fún yín, mo dẹ̀ sọ fún yín pé wọ́n àwọn èèyàn sì wà, ṣùgbọ́n ẹ̀wọ̀n ṣe bá ṣe ń ṣe láti jọ, báwọn ọba ṣe ń ṣe láti yọ ni wọ́n á lo aago. Ìwọ tó bá ṣe báyìí báyìí báyìí, nǹkan báyìí la máa fún ẹ o. Sọ̀rọ̀ mi yẹn, tí ìlú tí ọba kan bá ṣe bẹ́ẹ̀ nígbà tó lu agogo, ẹ̀yin tó bá lágbára láti wá gba ẹni tó bá ti wọ̀lú yìí tó bá lò fẹ́ ẹ wò ó. Mo rí kinní kan lórí last year kan ni mo rí kinní yẹn ní máa yẹn wà ní inú company University of Ìbàdàn lọ ti ṣe o. Ẹ ṣáà mọ̀ University of Ìbàdàn lára agbára ilẹ̀ Yorùbá. Máa ní ó ń tajà ọjà ẹ̀, á dẹ̀ fi sílẹ̀, á kọ̀ fi orúkọ, á ti kọ price sí lára, á dẹ̀ kúrò ní ọjà yẹn. Àwọn journalist wà lọ interview ẹ̀ pa, kí ló dé? Ó ní nǹkan àtijọ́ sì wà, ìwọ mú, má sanwó, máa mú ọjà yẹn kó lọ, kó má sanwó, kò wọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Sọ̀rọ̀ mi yẹ, ebi Ìbàdàn ni, University of Ìbàdàn. Àwọn èèyàn, káwọn èèyàn ṣe lọ try kó lọ mú ọjà yẹn, kó má sanwó, kó wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. So irú àwọn agbára sì wà níbi tó wà, ṣùgbọ́n àwọn èèyàn ni wọn ò fi bí àwọn ọba àtijọ́ yẹn. Àwọn ọba máa ṣèlérí fún wọn ní pé irú àwa tá wà l'abroad náà, wọ́n lè sọ pé ọba ìlú wọn sọ, ẹ lọ ṣèwádìí. Sọ̀rọ̀ mi, ẹ lọ wádìí àwọn tó bá lágbára nílùú Fúlàní tó bá ti wọ̀ ìlú wa, tó bá ti wá ṣe báyìí báyìí ló máa rí. Ìmí ó kàn máa, wọ́n lè ní kó sáré láti ilẹ̀ Yorùbá dé ilẹ̀ Haúsá. Wọ́n lè ní kó bẹ̀rẹ̀ sí hóhò. Sọ̀rọ̀ mi, wọ́n ní kàrà lọ sánpá. So agbára yẹn wà, àwọn èèyàn ni ò fẹ́ lò ó. Àwọn èèyàn ìjẹkújẹ, ìmúkúmu, ìròkúrò, àìnífẹ̀ẹ́ orílẹ̀-èdè, àìnífẹ̀ẹ́ ìlú wọn, àìnífẹ̀ẹ́, ìfẹ́ yẹn ni ò sí mọ́. Sọ̀rọ̀ mi, agbára wà. Mo dẹ̀ sọ fún yín, àwọn bàbá wa tá a ní nínú àwọn ẹ̀sìn tá à ń pè, gbogbo àwọn tá à ń pè ní Adébóyè, gbogbo ọbẹ̀ yẹn nísìn, tẹ́pọ̀ àwọn dàbí àwọn Orímọládé, tẹ́pọ̀ yẹ àsìkò Orímọládé, Pásítọ̀ Babalọ́lá, àwọn Ọ̀ṣọ́fà ní nǹkan báyìí ṣẹlẹ̀, Primate Ọlábáyọ̀, Òṣìtẹ̀lú, pápá yẹ ìgbà tí wọ́n ní àwọn àti ké pọ̀ lọ́hùn o, àwọn aládùúrà gan ti dábìrà táwọn Fúlàní máa mọ̀ pé nǹkan wà lẹ̀ Yorùbá tó ti yẹ yín. Ṣùgbọ́n torí ìfẹ́ tí ò sí mọ́, ọ̀nà méjì mo pè sí: either káwọn politician wà fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, káwọn army wọn fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́, pé à èmi mo sọ fún yín pé gbà tí Nàìjíríà army jẹ́ Nàìjíríà army, tí Nàìjíríà police jẹ́ Nàìjíríà police, kò sí wọn. Àwọn gan ti mọ̀ pé àwọn ti di yẹ̀yẹ́ ẹ̀. Jẹ́ pé mi ní irú àwọn Ọbásanjọ́, àwọn Babangida yẹn ni tẹ bá proud of your, wọ́n ní wọ́n ṣe sójà òṣòṣòjà, àwọn olóyè ẹ̀kọ́ pé àwọn tó wà bẹ́ẹ̀ ní sí pé ẹ má bà aṣẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́. Sọ̀rọ̀ mi, nǹkan báyìí a gbọ́dọ̀ kápá ẹ̀ o. Ṣùgbọ́n nítorí pé àwọn gan ti yẹ̀yẹ́ ara wọn, àwọn ló ba àwọn ẹnìkan tí mo respect ní Nàìjíríà náà, àwọn military ni Gowon regime.
Yakubu Gowon.
Nítorí ó dẹ̀ pé àwọn ẹ̀, nítorí pé tó fi ọmọdé ló dààmú ẹ̀ pé àsìkò tó assume power yẹn, ó wà very young. Mi ò dẹ̀ rò pa tí rí the youngest ẹni tó ṣe Nigeria president gbà tiẹ̀. So ẹ̀jẹ̀ ọmọdé yẹn ló dà láàmú, táwọn kan ló dẹ̀ lọ tán tán ní Awólọ́wọ̀. Ó ti promise pé òun máa fìjọba lẹ́dẹ̀ yẹn, ló máa change ẹ̀, toró ti ń dùn mọ́ àwọn officer tọ́jọ́ ń gbádùn ẹ̀. Òun náà wá kọ̀rọ̀ sáwólọ́wọ̀ lẹ́nu. Awólọ́wọ̀ á ní òun ò ṣe, òun kúrò lẹ́yìn ẹ̀. Gbàtà Awólọ́wọ̀ ti kúrò lẹ́yìn, gbogbo ẹ̀ ti dàrú. Ṣùgbọ́n gbogbo àwọn military head of state tó wá síbẹ̀, ó lè jàgùdà ni wọ́n, ó lè, mo fi gbogbo ẹnu sọ, ó lè ni wọ́n. Àwọn ló dá mi, àwọn ló bà yá mi wà jẹ́, àwọn ló da Nàìjíríà rú. Ìrandíran wọn dẹ̀ máa jẹ̀yẹ, ìrandíran wọn máa jẹ̀yẹ. Àwọn fídíò yìí, àwọn tó bá sì wà títí, àwọn ọmọ á máa gbọ́ pé a ti sọ pé ìrandíran wọn máa jẹ̀yẹ. Tẹ́pọ́n dẹ̀ gbọ́n ni àtúnṣe wà fún wọn láti ṣe. Irú àwọn Babangida, irú Ọbásanjọ́ tó kọ̀ wọ́n máa jíjí, tó wọ́n máa gbọ̀n káàkiri, ó yẹ kó lọ pa àwọn army officer ẹgbẹ́ bí àwọn Danjuma. Báwo ni a ṣe máa wà láyé tí àwọn army wa, army táwa tí wọ́n ń dágà wọn, Abẹ́ẹ̀rí Nàìjíríà ó la three abẹ́ẹ̀ mọ̀kànlá pẹ̀lú ogun gidi ni, 3 years war. Gowon bring kìíní yẹn down, ó sọ bí Ojukwu káwọn aṣọ ẹ̀ṣẹ́ àwọn onígbésọ̀mọ̀ ló máa dààmú àmì Nàìjíríà. Tí Ọbásanjọ́, Babangida tó kóra wọn pọ̀ pé àwọn general wọn qualified to be a general, tó yẹ kó lọ máa ṣe nìyẹn pé ah, kọ́ pé gbogbo àwọn general tó ti dá ah nígbà kínní lójú ayé wa sọ̀rọ̀ mi, àwọn ló yẹ kó resist ah nígbà kínní lójú ayé wa, gbọ́dọ̀ wá nǹkan ṣe, gbọ́dọ̀ pa àwọn ará bíi tán, àtàwọn Muslim leaders tó fẹ́ máa da Nàìjíríà rò, kọ́ pa wọ́n tán, àlàáfíà jọba. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Nàìjíríà tó gba rẹ̀ sílẹ̀, ṣùgbọ́n torí ìjẹkújẹ, ìmukúmu, àìnífẹ̀ẹ́ orílẹ̀-èdè, kọ́ máa kó yẹ kọ́ lọ máa rú àwọn bàbá Ọbásanjọ́, Babangida yẹn, kọ́ máa bẹ̀rù nígbà tẹ́lẹ̀mí bá máa gbà. Àwọn family wọn ń jẹ́ nù yà ní ìsìn tí o kọ́ lọ ro ọpọlọ wọn tó kọ́ máa gbá kiri tán gbádùn ọdún wọn ń gbádùn láìsàyè wọn ni tó kù kọ́ gbá kílẹ̀ tó bọ̀ wọ́n mọ́lẹ̀, ẹ jẹ́ kó jẹ ayé orí wọn. Ṣùgbọ́n nítorí fẹ́ sọ fún wọn ni pé wọ́n á jẹ ìyà tó bá dọ́dọ̀ Ọlọ́run, wọ́n á jẹ ṣégeyà, ọmọ ọmọ wọn náà jẹ́ ń bẹ̀. Àtúnṣe ilé ẹ̀kọ́ lọ tẹ́pẹ́ mi ni wọ́n ní àtúnṣe bí a ṣe máa pẹ́ emergency meeting. Àyàn àmì kí ló ń ṣe ah train ibẹ̀ yẹn, you must make us proud. Àwọn ọ̀gá ọlọ́pàá yẹn náà, àwọn tó ti retire nu ọkọ̀ kóra ọjọ́ pé ẹ̀ ń bá yé ẹ̀ ń bá mi jẹ́ fún lórí wa nígbà tá a wà láyé ẹ̀ lè bá kìíní jẹ́. So Nàìjíríà lè solve problem yẹn ò bọ̀ torí pé ìfẹ́ dénú kò sí. So ibi tí mo fẹ́ dáhùn ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ó dà, ẹ ṣeun. Nínú ìwé mímọ́ Bíbélì, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde. Wọ́n ní Bíbélì sọ wípé ó máa tó àsìkò kan o, torí ọ̀rọ̀ gbólóhùn ọ̀rọ̀ kan wà, ẹ jẹ́ n mú báyìí, gbólóhùn ọ̀rọ̀ kan wà nínú Bíbélì tó sọ pé ìwọ yóò sì òun yóò sì pa ọ́ ní gìgísẹ̀, ìwọ yóò sì fọ́ ní orí. Wọ́n wá ní ṣé ẹ ò rò pé ohun tí Bíbélì sọ ló ń ṣẹlẹ̀ báyìí, pé ère kan wà tí ẹsẹ̀ rẹ̀ jẹ́ kìkìdá amọ̀, amọ̀ yẹn òkúta ó wá ó sì bá tí ó sì fọ́ òkúta náà? Tí a lè sọ pé òun ni tó ń ṣẹlẹ̀ báyìí, tó rán nínú wọ́n ṣàlàyé pé àwọn agbára ayé, àwọn tó ti lo agbára ayé sẹ́yìn, wọ́n kà wọ́n, wọ́n kà wọ́n, wọ́n kà wọ́n, àmọ́ ó ti dórí Amẹ́ríkà, ó ti dórí Amẹ́ríkà báyìí. Ṣé ẹ máa wò pé agbára ayé tó wà lọ́wọ́ Amẹ́ríkà ti fẹ́ bọ́, òun ló jẹ́ káwọn ogun tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀? Ṣé ìṣe tó wà nínú Bíbélì yẹn, ṣe é gbà bẹ́ẹ̀?
Wẹ́ ọtẹ́ bí wàá sọ fún yín ni pé àwọn kọ́kọ́ wà ní Bíbélì tó jẹ́ àdìtú, tó ṣòro tú. Ṣọ́rọ̀ mi, torí pé Bíbélì, àwọn ibì kan wà tó bí Jésù bá ń sọ̀rọ̀, á máa pa òwe. Nígbà míì wà tó dẹ̀ fi àwọn ìran ìjìnlẹ̀ hàn àwọn kan. Ṣọ́rọ̀ mi, ṣùgbọ́n àti tú Jésù gan sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ẹ̀ Jésù sọ pé nígbà tó ń sọ̀rọ̀ pé Jésù sọ nípa, ó sọ fún wa nípa pé ìgbà ayé òní, àwọn sáìn, wọ́n bí léèrè pé àwọn sáìn wo la máa rí pé ayé ń lọ sópin. Ó sọ àwọn sáìn oríṣiríṣi, ṣùgbọ́n nǹkan tó ń tara sọ fún wọn, ó wá parí ẹ̀ tó ń tara sọ pé kéèyàn máa lu ọpọlọ àbí kéèyàn mọ, kéèyàn lè máa mọ nǹkan dáadáa, kó try láti wo nǹkan dáadáa. Jésù ó sọ pàtó fún wọn. Ibi tí mo ti ń sọ, ibi tó jẹ́ kí n fẹ́ emphasize lórí nǹkan tí mo sọ ni àwọn olórí ẹ̀sìn tó máa ń da àwọn èèyàn, tó máa ń da orí àwọn èèyàn rú. Jésù jẹ́ ká mọ̀ pé ó sọ oríṣiríṣi sign, ṣùgbọ́n òun fúnra rẹ̀ wá sọ pé ó wá jẹ́ ká mọ̀ pé má jẹ́ ń tàn yín o. Ó ní àsìkò náà àti wákàtí náà lọ́lọ́run ló mọ̀ o. Ní tí mo sọ yìí, ó fún wọn lóríṣiríṣi sign, ṣùgbọ́n ó jẹ́ kó mọ̀ yìí pé Ọlọ́run nìkan ló mọ wákàtí àti àsìkò náà. Ṣó ti yé yín? So àwọn kọ́kọ́ wà ní Bíbélì tẹ́ pé a lè tú fúnra wa. Ibi tí mo wá ń lọ ni pé nígbà tí mo wà ní kékeré, ẹ ti gbọ́ tá ń sọ pé Jésù òyìnbó, àbẹ́ẹ̀ tí gbọ́ nípa Jésù òyìnbó? Ẹ gbọ́ nípa Jésù òyìnbó Nàìjíríà? Nígbà tá a wà ní kékeré, máàlù kan wà ní Nàìjíríà, ó lọ́wọ́ ní Jésù òyìnbó, ní
Jésù òyìnbó.
Ẹ̀hẹ́, ó lóun Jésù, òun ní Jésù, á múra bíi Jésù àṣegbè. Bẹ́ẹ̀ náà ní káàkiri àwọn àgbà ilẹ̀ máa láwọn kan tá láwọn ní Jésù, àsìkò ti dé. Sọ̀rọ̀ gbogbo àwọn sáìn tí àwọn kan tí Jésù tó fún wa nìyẹn. Nípa àwọn kan ti sọ pé o, Àwọn ti dé o. Ẹ tún máa ráwọn lẹ́rìí Jehovah ńgbà kan. Ah, ẹ̀rù máa ń bà mí ńgbà tí mo wà ní kékeré yẹn o. Ah, àwọn dẹ́rù bàyàn. Ọlọ́run má jà ká má gọ̀. So ohun tí mo ṣe sọ, tí mo ṣe rí nǹkan tí philosophy ṣe sọ.
Fáwọn ẹlẹ́rìí Jehovah dẹ́rù bàyàn kẹ̀ bí báwo?
Ẹlẹ́rìí Jehovah ló kọ́kọ́ ń sọ ní àwọn Christian pé ó lé ayé máa parẹ́ ní date báyìí báyìí. Ó sọ date.
Wọ́n sọ date.
1973 tàbí 1973.
Ẹ má bínú sà, wọ́n sọ date.
Wọ́n sọ date.
Date wo ni wọ́n sọ ńgbà yẹn? Ní ọdún tẹ́ sọ yẹn, date wo náà sọ?
Bóyá 77 ni wọ́n pè àbí 1973 lẹ́rù wá bẹ̀rẹ̀ sí àmọ́ àwáyé máa parẹ́ ńgbà báyìí.
Ẹ má bínú sà, gẹ́gẹ́ bí ìwádìí oníròyìn, àwọn ìwádìí kan, torí àwọn irú ìfọ̀rọ̀wánilẹ́nuwò báyìí ti ṣẹlẹ̀ rí. Ìwádìí tá a sì ṣe, ó jẹ́ ká mọ̀ pé kò tí ì sígbà kankan rí tí àwọn ẹlẹ́rìí Jehovah tí wọ́n mú ọjọ́ kan pàtó wípé ọjọ́ yìí gan o láyé máa parẹ́ tàbí ní òpin yóò dé báyé o. Àmọ́ tán máa ń sọ ni wípé ó ti súnmọ́, ó ti dé, wọn ò màsìkò, ṣùgbọ́n wọ́n ní ó ti dé nítorí àwọn àmì tó wà nínú Bíbélì yẹn ti ń fara hàn gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ.
Ọ̀kẹ́ kékeré ni mo wà ń gbà yẹn. Èyí tèmi sọ ni pé pépà gbé wípé wọ́n sọ pé ìgbà báyìí, ọdún báyìí láyé máa parẹ́. Pépà ló gbé, pépà Nàìjíríà ló gbé ńgbà yẹn pé ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí. So kì í dẹ́ ṣe Nàìjíríà nìkan, àwọn náà tún, àwọn kan náà tún gbé ẹ̀rọ àwọn pera wọn lòjíṣẹ́ Ọlọ́run kan náà á gbé pé ayé máa parẹ́ ńgbà báyìí. So wọ́n kàn kó àwọn ẹ̀mí èèyàn sókè ní èyí tèmi wá. Ìgbà tó yẹ tí mo wá ń dàgbà nú ẹ̀mí, mo wá rí i pé ah, Jésù lè ẹ̀ka tẹ̀lé. Jésù ní kò sẹ́ni tó mọ àsìkò náà àti wákàtí náà. Ṣó ti yé yín? So kéèyàn fúnra rẹ̀ mọ̀. Mo ṣe like àwọn tó fight ṣe rí nígbà tí Bíbélì náà, nígbà táwa Christian náà, wọ́n ti gbá wa lójú nígbà tí Christian ṣe dé. Tí wọ́n pé nígbà tí Christian ṣe dé, Catholic, ẹ lè dáka Bíbélì. Àwọn kan ló fight ara bí Christian ṣe tọ́lú rẹ̀ bẹ̀rẹ̀ sí break lára Catholic nìyẹn. Sọ̀rọ̀ mi pé ẹ jẹ́ káwọn èèyàn lè ka Bíbélì fúnra wọn. Sọ̀rọ̀ mi kó tó di pé wọ́n wá fight àwọn Martin kí lọ́kùnrin orúkọ máa yẹn, Luther King àbí lọ́pẹ́, àwọn ló fight. Nígbà ẹ ṣe máa ka, àwọn pásítọ̀ kọ́ máa wá ka Bíbélì fún yín ní church ni, wọn ò jẹ́ kẹ́ ẹ rí Bíbélì, ò jẹ́ fojú kan Bíbélì. Àwọn èlò wá fight pé ah, ẹ jẹ́ káwọn èèyàn kan mọ nǹkan tó wà ní Bíbélì. So ohun tó yẹ káwọn Muslim fight fún, jẹ́ pé àwọn fún wọn kọ̀ mọ́ wa sọ fún pé báyìí lọ́rọ̀ rí. Nígbà tí mo sọ fún pé mo ṣe world religion, mo ṣe rí pé àwọn Catholic wọ́n yàtọ̀ lẹ́dàá. Nígbà tí mo wà ní tá à ń ṣe religious study ní university, tí wọ́n bá criticize Bíbélì fún yín báyìí, ah, tẹ́ pé Islam lọ ṣe bẹ́ẹ̀, gbogbo class yẹn, gbogbo sọ̀rọ̀ mi ntọ́ máa ní káwọn student gan lọ ṣe wá, wọ́n á rí i pé ah, Bíbélì, nígbà tí ẹ bá lọ ṣe Islamic study, wọ́n máa jẹ́ kẹ́ criticize ẹ̀ débi pé ah, but àwọn pastor ò ní bínú sí yín torí àwọn náà pass through ẹ̀. Sọ̀rọ̀ mi, but Quran ò jẹ́ kọ́, àwọn àáfà ò jẹ́ kí wọ́n criticize Quran. Ṣé tí mo sọ yìí?
Àgbọ́yé.
So question tẹ́ béèrè yẹn, mo tẹ́ ti gba, ó ti fẹ́ pa mi lórí o. So
Ìbéèrè tí mo béèrè ni wípé ọ̀rọ̀ tí wọ́n ní Bíbélì sọ yẹn pé ṣóun ló ń ṣẹlẹ̀, ṣèṣe pàgbára ti fẹ́ kúrò lọ́wọ́ Amẹ́ríkà báyìí?
Tí mo sọ náà ní wípé ó ti yé mi, ó ti yé. So àwọn èèyàn wọ́n máa misinterpret nǹkan tó yẹ kó misinterpret ẹ̀ sí. Tó ti yé yín? So mo ṣe fún yín lápẹẹrẹ pé àwọn kan ti sọ pé ayé máa parẹ́ ń gbà báyìí. Sọ̀rọ̀ mi. So tí Amẹ́ríkà tẹ́ ń sọ yẹn náà, ẹni tó bá mọ nǹkan, mo sọ wípé ẹni tó bá mọ nǹkan tó ń pè l'Amẹ́ríkà, bóyá tá bá tó bá débi kéèkì sọ, tá bá débi kan, màá sọ nǹkan tó ń pè l'Amẹ́ríkà fún yín. Sọ̀rọ̀ mi. But tẹ́ bá mọ nǹkan tó ń pè ní Amẹ́ríkà, sọ̀rọ̀ mi, ẹ rí i pé for many many years to come, sọ̀rọ̀ mi, agbára sì wà lọ́wọ́, ó sì wà lọ́wọ́ wọn, ó sì máa wà lọ́wọ́ wọn, torí tẹ́ bá wò economically, politically, scientifically, gbogbo ọ̀nà tẹ́ bá fi wò, ẹ rí i pé agbára sì wà lọ́wọ́ wọn for the next century. Ní tèmi o.
For the next 70, àbí kí lẹ pé?
For the next 50 years or throughout this century, ẹ lè gbàgbára lọ́wọ́ Amẹ́ríkà o for now o. Ẹni tó bá mọ nǹkan tó ń pè ní Amẹ́ríkà, àwọn èèyàn ń tanra wọn jẹ.
But àwọn èèyàn sọ pé ogun Iran tó ń ṣẹlẹ̀ yìí, pé Amẹ́ríkà ń fìdí rẹmi.
Wọ́n ní ọwọ́ Iran pé ó ń ba Amẹ́ríkà gan pàṣípàṣí bó kọjá bẹ́ẹ̀.
Ìdí tó fi rẹ̀ ni.
Tí òótọ́ ni?
Ẹ, àwọn èèyàn náà ṣe mọ̀ kí èèyàn láì àwọn èèyàn láti máa tanra wọn jẹ. Ntẹ́mi rí bẹ́ẹ̀ ni àwọn èèyàn láti máa tán. Mo sọ fún yín pé nígbà tí ẹnìkan tí nígbà ayé Muhammed Ali àbí Joshua, ọmọ Nàìjíríà Joshua yẹn tó kó wá sí Nàìjíríà nísìn, kó wá ní ó fẹ́ bẹ́ẹ̀ nìkan jà, kẹ́ni yẹn wá sí gbúrúgbúrúgbúrú, kó dẹ̀ ṣẹ́ bò kó má sọ̀rọ̀ alówó ti lu Joshua. Joshua kò máa dúró, ó lè jẹ́ kó nà lúlúlúlú, kó wá fún ní ẹ̀ṣẹ́ kan ṣoṣo. Sọ̀rọ̀ mi yẹn, wọ́n kàn ń tanra wọn jẹ. Kí ló wà pẹ̀ tó ń sọ? A kàn máa ní máa sọ, máa sọ, máa sọ, máa sọ. So nítorí àwọn bó ṣe mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ṣe, tí wọ́n ṣe lọ dá sí ti Iran yẹn ni pé nǹkan tí Iran ń dáwọ́lé, mo sọ fún yín, ogun Israel àti àwọn Arab bá ti parí tipẹ́. Iran náà ni tó lọ ń kó, tó lọ ń fún àwọn Hamas lágbára, tó tọ́ Arafat jẹ. Nígbà tí wọ́n wá mú Arafat, ṣé wọ́n á bá Arafat lọ ní ká Arafat má gbà, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n máa pa gbogbo Israẹli wọn ni. Israẹli nìkan, tí Amẹ́ríkà ọ̀gan ò bá dá sí, Israẹli nìkan ó máa yanjú Iran nígbà ò bá yá. Ṣé tí mo sọ yìí, ká má sọ ẹ̀kọ́ àwọn méjèèjì wá lọ, àwọn méjèèjì wá lọ. Ah. Ẹni tó bá mọ̀ kọ́ tó ń pè ní Israẹli o, wọn ò pé 10 million people.
Ẹ má bínú Ṣé kò ṣe pé ẹ̀ ń gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọ àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ń sọ báyìí?
Náà mi ò gbé wọ̀. Mo ní pé ẹ bá ti mí léèrè débì kan tí màá ti sọ̀rọ̀ nípa nǹkan tó ń pè l'Amẹ́ríkà, màá sọ fún yín. Sọ̀rọ̀ mi, ẹ bá bí mi léèrè béèrè débi pé kí n jẹ́ kí ọmọ nǹkan tó ń pè l'Amẹ́ríkà, màá sọ fún yín bá Amẹ́ríkà ṣe jẹ́.
Ó dáa, àwọn kan sọ pé ìjọba pé ó ti kúrò lọ́wọ́ Amẹ́ríkà, àmọ́ pé wọn ò fura ni. Ẹ sì ti ṣàlàyé ńsìn ẹni kò rí bọ́n ṣe rò ó pé agbára sì wà lọ́wọ́ Amẹ́ríkà, kódà lọ́dọ̀ tí títí di 50 years time pé agbára sì wà ní ọwọ́ Amẹ́ríkà. Ẹ wá sọ nǹkan kan sìn, ẹni tí n bá béèrè pé kí ni Amẹ́ríkà, ẹ ṣàlàyé sà, ẹ ṣàlàyé, àwọn èèyàn fẹ́ gbọ́.
Irú ìbéèrè tẹ bi mí léèrè pé wọ́n sọ pé agbára ti bọ́ lọ́wọ́ Amẹ́ríkà yìí, máa fi ṣàlàyé fún yín pé ntẹ bá mọ nǹkan tó ń pè l'Amẹ́ríkà, torí nǹkan tó ń determine agbára, àwọn èèyàn ò mọ̀. Mo sọ fún pọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń pè lóṣèlú, wọn ò mọ nǹkan tó ń pè ní ìlú yìí o, ó economically, militarily, ó good. So n tó ń pè l'Amẹ́ríkà, sọ̀rọ̀ mi, táwọn pé 50 states ni orílẹ̀-èdè Amẹ́ríkà, ó dẹ̀ jẹ́ orílẹ̀-èdè tó yàtọ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, nítorí pé àwọn ni àwọn ẹ̀yà European tó kọ́kọ́ yapa ní ká sọ pé ó dàbí Ilé Ifẹ̀ yẹn ní ìsìn. Bí Ilé Ifẹ̀, mo sọ pé àwọn èèyàn kúrò Ilé Ifẹ̀, wọ́n lọ dá ìlú sílẹ̀. Sọ̀rọ̀ mi, àwọn mo sọ fún yín pé Britain, gbà tí British Empire, lára àwọn empire tó wà, ara àwọn tó wá yapa, àwọn ló lọ dá Amẹ́ríkà sílẹ̀. Sọ̀rọ̀ mi, táwọn ẹ̀yà Europe míì bíi France, gbogbo wọn lọ síbẹ̀, táwọn náà lọ síbẹ̀, tó lọ dáríjọ síbẹ̀, tó lọ torí nǹkan tíjọba wọn ṣe tí ò tẹ́ wọn lọ́rùn, àwọn náà wọ́n lọ ń sọ̀rọ̀ ọmọ Amẹ́ríkà náà. Ẹ̀ṣẹ̀ rí French, ẹ̀rí pé ní Canada, ẹ̀rí French Canada, àwọn Amẹ́ríkà, àwọn British yẹn náà ló lọ sí Canada. Sọ̀rọ̀ mi, so lọ́lọ́ ń kóra wọn jọ, tó ń kóra wọn jọ, tó ń kóra wọn jọ. Níta Amẹ́ríkà fi yàtọ̀ ni pé ẹ̀rí ní geographically ó yàtọ̀, torí bẹ́ẹ̀ ṣe débẹ̀ ṣe máa rá wọn bí ìlú tẹ́ máa rí bí àwọn desert area bíi Saudi Arabia, Iran, Iraq tó ní mountain mountain, tó tún ní desert, ẹ máa rí ní Amẹ́ríkà. Ẹ tún rílẹ̀ tó dàbí ilẹ̀ Yorùbá tó pé gbogbo ẹ̀ rí vegetable something land, ẹ rí ń bẹ̀ tó ti yẹ yín. Ẹ tún rí ibi tó pé ó dàbí area Russia tó pé yìnyín tó bá ń ṣubú ń bẹ̀ báyìí, tó òtútù ó lágbára tó ti yẹ yín. Ìlú tó lọ tó yàtọ̀ ní pé gbogbo weather ló pé síbẹ̀ tó ti yẹ yín. Bẹ́ẹ̀ ni gbogbo oríṣiríṣi èèyàn tí ó bá ti ní ìhùn sínú pé nǹkan tó ń ṣe ń lu mi ò tẹ́ mi lọ́rùn, ibẹ̀ ni wọ́n ń lọ. Àwọn ló dẹ̀ tó kọ́kọ́ ní constitution tó jẹ́ wípé nígbà tí wọ́n ṣe revolution, wọ́n sọ pé agbára ọwọ́ àwọn èèyàn ló wà ó, kì í ṣe lọ́wọ́ ìjọba. Sọ̀rọ̀ mi, ní tá à ń pè ní democracy yẹn, ẹ̀yin èèyàn lẹ ní agbára ní ìjọba.
Àwọn èèyàn ló máa determine pé àfẹ́ ni mọ́. Tó bá ti di kí wọ́n ní Donald Trump, làwọn sọ pé àwọn tún fẹ́ Donald Trump. Àwọn èèyàn lè bí wọ́n máa determine pé àfẹ́ yín mọ́. Tó gbogbo àwọn tíyà ti jẹ nílùú wọn, tí wọ́n bá dé gbogbo àpàlápàá táwa ní France yìí, táwa ní Amẹ́ríkà, gbogbo ayé lọ́bìnrin, gbogbo ọmọ Yorùbá àbí gbogbo ọmọ Nàìjíríà tó wà ní ìlúkìlú tó bá wà ní Europe, nígbà tó débẹ̀ báyìí, ó ṣe máa níjọ́ tó kọ́kọ́ land síbẹ̀ báyìí, bọ́tẹ̀ ṣe máa lé padà níjọ́ yẹn nínú ẹ̀ dòdò láyé pé, "Ah, mo bọ́ lọ́wọ́ Nàìjíríà." Tọ́rọ ó ti yẹ yín. Tá bá wá fún níwèé, gbogbo ọkàn ẹ̀, gbogbo ẹ̀mí ẹ̀, ó ti fi fẹ́ràn ìlú yẹn. Ṣé tí mo sọ yẹn? Torí pé ó rí i pé bó ṣe yẹ kí ìjọba rí rèé, bó ṣe yẹ kí ìjọba rí rèé, bó ṣe yẹ kó ṣèlú rèé, kó dáàbò bò yẹn, bó ṣe yẹ kó ṣe títì, kó ṣe. Ẹ kúrò ní ìlú yín. Ẹ rí ní France tá a wà tá à ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ iye ara ẹ̀. Amẹ́ríkà náà, ẹ rí ọmọ Nàìjíríà tó dìde tó lọ sí Amẹ́ríkà. Àwọn Amẹ́ríkà dẹ̀ wà tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n bí wọn sí, tó forí wọn lálẹ́ sí, tí ò ní láárí, torí kò value nǹkan tí ìjọba wọn sọ fún wọn pé lọ sí school, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, kò value ẹ̀. Ọmọ kan wá kúrò Nàìjíríà, á lọ kàwé, á ní PhD. Lọ́rọ̀ mi, ìmí à bọ́ọ̀lù ló máa lọ bọ̀ tó ń jókòó, ó kọ̀ máa jókòó bí àwọn ará Haúsá yẹn tẹ́kọ̀ máa jókòó, kọ́ wa máa tọrọ bárà, kan jókòó sí ẹ̀gbẹ́ eléyìí kọ́ kẹ́ fi gbóúnjẹ àárọ̀ fún wọn, kẹ́ gbé tọ̀sán fún wọn, kò fẹ́ tẹpá mọ́ṣẹ́. Anybody tó bá ti lè struggle, tẹ́ bá dá Amẹ́ríkà lẹ́yìn láàrin oṣù 3, Ọlọ́run bá wà pẹ̀lú yín, ẹ lè di millionaire. Torí pé táwọn ń wá ni pé ta ló lára gìrìgìrì tó dẹ̀ fi ìgbẹ́ fẹ́ sáré tó lágbára láti ṣe takuntakun, tá bá dẹ̀ ti lè ṣe, wọ́n á gbé yín síbẹ̀. Ṣé tí mo sọ intel lè dà nílùú yìí, tẹ́ bá dé Amẹ́ríkà ẹ̀ dà. Ìwọ nìkan ìlú tó lè sọ èèyàn. Ẹ bá ráwọn French tó ń wọ Amẹ́ríkà lójúmọ́, àwọn tó pé French gidi ni mò ń sọ, tó jẹ́ German gidi, tó jẹ́ ẹ kí lẹ̀ ń pè é, gbogbo àwọn European countries yẹn ló ń sá. Báwa ṣe ń sá láti Áfíríkà láti lọ sí, bẹ́ẹ̀ ni wọ́n ń sá láti lọ sí Amẹ́ríkà. Russia gan ń sá láti lọ sí Amẹ́ríkà. Tó ti yẹ pé ó mọ̀ pé tí òun bá débẹ̀.
Ẹ tẹ̀síwájú sà, ẹ tẹ̀síwájú. Pé tẹ́niyẹn bá dé Amẹ́ríkà, wípé nǹkan máa yàtọ̀ fún. Ẹ tẹ̀síwájú.
Tó máa yàtọ̀ fún ni. So àwọn ìtorí ìdí yẹn ló fi jẹ́ pé àwọn ló ní the largest economy tí World Bank dẹ̀ sọ, tó dẹ̀ gbà bẹ́ẹ̀, tí wọ́n fi òtẹ̀lú. Ṣé à ń gbọ́ mi?
Àgbọ́yé.
Torí mi ò rojú yìí ni o.
Ah, bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú.
So owó wọn, dọ́là, oúnjẹ ní oúnjẹ mostly used for international transaction. Ara tó ń bí àwọn ìlú kan nú nìyẹn, bí àwọn Russia, àwọn ìlú kan tó kóra wọn pọ̀ sábẹ́ Russia, China, tó ń bí wọn nú nìyẹn, tó fi sọ pé àwọn fẹ́ lọ form BRICS nǹkan kan yẹn. Only the transaction tẹ máa lò. Ṣọ́rọ̀ mi, àwọn ló jẹ́ kí English ní international language. Ṣọ́rọ̀ mi, ẹ fẹ́ lọ sí any international summit tó bá ṣe, tó bá ti ìwọ tó bá jẹ́ president, tó bá ti lè sọ English, wà lẹ́gbẹ̀ẹ́ sùn ẹgbẹ́ kan sẹ́gbẹ̀ẹ́ wọn á pàkẹ́ sẹ́gbẹ̀ẹ́ ni. So largest economy, àwọn ló ní the largest àwọn ní largest producer of petroleum tẹ̀ ń pa, àwọn ló ní largest producer, àwọn ló dẹ̀ ní natural gas.
Pé kì í ṣe Venezuela?
Ṣùgbọ́n nǹkan tí Amẹ́ríkà máa ń ṣe, àní Amẹ́ríkà máa ń bo tiẹ̀ mọ́lẹ̀ ní àmàrà lọ́wọ́ yín. Wọ́n sọ pé Venezuela àwọn ẹ̀.
Báwo lẹ̀yin ṣe mọ̀, báwo lẹ̀yin ṣe rí fact tiyín tẹ́ fi ń sọ tẹ́ ń sọ yìí? Torí tá a bá tẹ̀ sí Google, Venezuela number one.
Ẹ má lọ ṣe wádìí mi. Ẹ Venezuela, ṣùgbọ́n tẹ bá wo Amẹ́ríkà, tí Amẹ́ríkà ẹ, nǹkan tá à ń sọ ni pé Amẹ́ríkà máa ń bo tiẹ̀ mọ́lẹ̀ ni. Sọ̀rọ̀ mi kò lọ, ó ní epo ńlé, kò ní wà. Sọ̀rọ̀ mi, a kò pamọ́, a lọ máa ra tìyín, a máa ra tìyín, a máa ra tìyín. So èyí tìyín tẹ ti ń ṣe jáde látijọ́ yìí, ṣé kò ní wá dínkù ni? Kò ní àbí nígbà tẹ́ ẹ̀ mú nǹkan, èmi ò múnú ọ̀rọ̀ mi, mo fi pamọ́, mo kó síbì kan, mo wá ń rà lọ́wọ́ tìyín. So àwọn tó ní ọgbọ́n ọnú, tó ní ìmọ̀ ọnú mọ̀ pé àwọn lóríṣìí jù.
Ṣé n tẹ́ ń sọ
Torí àwọn ò fọkàn Donald Trump.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé Amẹ́ríkà ń bo ògo rẹ̀ mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ epo rọ̀bì?
Ẹ lọ ṣe. Kò bó ògo ẹ̀ mọ́lẹ̀, ó gbọ́n ni. À ń gbà tí mo lówó tó lówó, òun ló lówó jù lágbàáyé. Sọ̀rọ̀ mi, ẹ bá ń sọ̀rọ̀, ẹ ó sọ̀rọ̀ billionaire tó wà lágbàáyé báyìí, àwọn ìlú tẹ́tí máa rí the richest billionaire, àwọn ló ní the most billionaire lágbàáyé. Tá bá sọ pé gbogbo billionaire tó wà lágbàáyé, sọ̀rọ̀ mi, Tó bá sọ pé 500, àmì tó bá kó 1,000, àmì tó bá kó 2,900 wá láti Amẹ́ríkà tó jẹ́ billionaire ní gbogbo àgbáyé ni o. Ṣé tí mo sọ yìí? So tẹ bá dẹ̀ wo, kí ni mo fẹ́ sọ o, àwọn stock exchange wọn níbi tí wọ́n ti máa exchange ní àwọn ṣe pé gbogbo àwọn ìlú ló ní stock exchange tó ti ń ṣe pààrọ̀ owó, ṣe gbogbo ẹ̀. Àwọn ní number one, New York Stock Exchange àti Nasdaq. So tẹ bá wá wò nípa ìmọ̀, the best university tó wà lágbàáyé, ẹ lọ Google sọ̀rọ̀ mi sọ pé university ló máa ń jẹ́ kí àwọn èèyàn ńláńlá jáde, àwọn ọlọ́gbọ́n olóye nǹkan kan, àwọn onímọ̀ ìjìnlẹ̀, doctor nǹkan kan ló ń gbé wọn jáde. The 100 best university in the world, 50 wá láti America. 100 best university in the world, ẹ lọ Google, 50 wá láti Amẹ́ríkà. Ṣé tí mo sọ yìí? So Wọ́n dẹ̀ sì lówó.
Àgbọ́yé.
Báwo ni nǹkan tó máa produce? Ẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó lọ sí ẹ quality wọn, àwọn ọmọ Nàìjíríà kan tó lọ síbi tó lọ ṣe operation tó gbé, kí ló dé? Torí quality kìíní ló fi lè ṣe gbogbo. Tó bá dẹ̀ ń sọ pé manufacturer, àwọn ìlú tó ń manufacture nǹkan, sọ̀rọ̀ mi yìí, àwọn ni the second largest pé à ń ṣe nǹkan, à ń ṣe nǹkan.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé Amẹ́ríkà Ṣé tẹ́ ń sọ báyìí ni pé Amẹ́ríkà ṣáà ló dáa jù lágbàáyé?
Ṣé nǹkan tí mo sọ yìí? Nínú gbogbo nǹkan, àwọn ló dáa jù. So ẹni tó dẹ̀ ní ọ̀rọ̀ yẹn, tó ní the best university, tó technology, àwọn ló máa ń gbé gbogbo ní innovation technology wá. Sọ̀rọ̀ mi yìí, báwo lẹ ńgbà tẹ́ni yẹn, kí ló ń gbé yín? Mo sọ fún gbogbo nǹkan tá a fi ń rí gbogbo nǹkan káàkiri. Ẹ wo JPS, òun kọ́ ló spread JPS káàkiri àgbáyé ni, táwọn dẹ̀ ti ń lò láti 1920 làwọn ti ń lò. Sọ̀rọ̀ mi, káwọn kan fún ẹ jẹ́ ká fi kíní ṣe business, já kó jáde, já kó jáde. Àwọn á ní nǹkan lé wọn kó mọ́lẹ̀, wọn ò ní kó jáde. So àwọn alákẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ Russia ti sáré pé mo ní eléyìí lọ́wọ́, Iran àti sọ pé mo ní eléyìí lọ́wọ́. Amẹ́ríkà ní àwọn, ẹ wo gba ogun, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn European, ẹ lọ ka world history, ẹ lọ wá àwọn ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa world history. Ìyìn tí àbí tí Amẹ́ríkà ti yọjú tó yọ sí àwọn èrò lójijì nìyẹn. Wọn ò mọ̀ pé Amẹ́ríkà ti ní àwọn ohun ìjà tó pọ̀. Nígbà tó wá dá sí ogun yẹn lọ́wọ́ mọ̀ pé, ah, bàbá yìí ti ní nǹkan o. Owó kì í pariwo nǹkan tó bá ní síta. Irú ẹ̀ ni mo ṣe ẹni tí ara nǹkan tẹ́lẹ̀ láìkí Donald Trump nìyẹn. Ìgbà tó wá sí France, sórí bí France tó bá ń ṣe national day wọn, tó ṣe máa to àwọn oríṣiríṣi nǹkan tó ní, tó máa tò síta, sọ̀rọ̀ mi, tó máa fi máa mọ àwọn aráàlú. Donald Trump wá ní àwa tá a ní. Donald Trump wá lọ bẹ̀rẹ̀ ẹ̀ l'Amẹ́ríkà, ó ṣe ńlá sí à, sọ̀rọ̀ mi, but àwọn Amẹ́ríkà ẹni wọn ò ní dùn sí, torí ó fẹ́ máa fi nǹkan tá a ní hàn síta. Amẹ́ríkà ò ń pariwo nǹkan tó bá ní síta, kì í tètè pariwo nǹkan tó bá ní síta.
So n tẹ́ ń sọ báyìí ni pé
Àwa yọ sí yín lójijì.
Donald Trump báyìí, òun ò tẹ̀lé pattern tí wọ́n ń tẹ̀lé l'Amẹ́ríkà bọ̀, òun aláriwo èèyàn kan ni.
Kò fẹ́ tẹ̀lé owó gbàgbà ẹ̀dá aláriwo torí mọ̀mọ́ olówó ní business wọn ti àkẹ́bàjẹ́ ní tẹ́lẹ̀. So tẹ bá wá wo àwọn tẹ fẹ́ ibi tẹ ti máa wò nìyẹn fún ẹni tó bá lè ronú dáadáa, tó lè ronú jinlẹ̀. Ẹ bá fẹ́ wo pé agbára bá máa bọ́ lọ́wọ́ Amẹ́ríkà lénìí, ọwọ́ ta ló máa bọ́ sí? Àwọn ọ̀jọ̀gbọ́n àgbáyé sọ fún pé China àbí Russia ni. Ṣé tí mo sọ yìí? Wọ́n á ní China, but ẹ bá wá lọ kó, ẹ bá lọ gbé China sí ẹ̀gbẹ́ Amẹ́ríkà, China tó ń pè yìí ni o, China ló close sí Amẹ́ríkà jù. Nítorí tẹ bá ní ká rò nípa ọrọ̀ ajé àti military, nítorí pé àwọn ló pọ̀ jù lágbàáyé. Ẹ bá lọ wo number of army tó ní, sọ̀rọ̀ mi, wọ́n ní more than 2 million àbí nǹkan kan bẹ́yẹn, àbí wọ́n bá tẹ̀ ní 10 million. But ẹ bá compare sí 1 million ti Amẹ́ríkà, ẹ rí i pé fake ní ti àwọn ti ẹ̀yẹn, torí ojoojúmọ́ la Amẹ́ríkà ń jà, ojoojúmọ́ ló ń, ẹ mọ̀ pé ẹni tó bá fẹ́ máa jà, tí ò bá máa train lójoojúmọ́, ẹ fẹ́ lọ jà ní ìsìn.
Ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú sà.
Parade báyìí, kó tó ṣe parade fún yín tí ẹ máa rí lójú korojú, wọ́n ti máa practice bí 2 months.
sọ tí wọ́n máa ṣe sílẹ̀ táyìn ìní àwọn aráàlú tó bá wà níbi tó ti ń practice ẹ̀ parí. Tó bá di jọ́ ẹ̀, tó bá gbé síta, wá rí i pé ó wá gangagari. Practice make perfect. Gbogbo ojúmọ́ ní Amẹ́ríkà àwọn kílẹ̀ ń pè long test weapon tó bá ti ní ara nǹkan tó fi lọ jà ìjà yìí, ó lè jẹ́ kí wọ́n fẹ́ test àwọn weapon nǹkan tó ní, wọ́n fẹ́ lọ test ẹ̀. Amẹ́ríkà wá abáyín fa wàhálà, wàhálà tó ti ń gbójú kúrò, tó ti ń gbó abáyín fà. Ìgbà mí Israel máa tẹ̀síwájú, á lọ test kìíní yẹn, but ọ̀pọ̀lọpọ̀ China tẹ̀ ní tó ní tí ò test. Àbí ìjà wo ni China ti jà láti ìgbà tí ẹ̀yìn sí dáyé? Ìjà wo lẹgbẹ́ tí China lè jà ẹ̀ tí ò jà rí? Ló bá débi olójú tójú ogun bá dójú ẹ̀, òun gan á túlẹ̀ ní. But Amẹ́ríkà, gbogbo gbàlẹ́ máa rí wọn bí tọ́lọ́jà bí tọ́lọ́jà tó ẹrú ogun kan ọ̀bà àwọn ọmọ bẹ́ẹ̀ náà ní Israel. So China tó súnmọ́ wọn, tẹ bá wá wo nípa ọrọ̀, mo ní three times ní Amẹ́ríkà fi wà richer than China lọ, then five times ló fi ní capability ju China lọ. Ṣé ti yẹn? Five times. Ẹ lọ ṣèwádìí. Then tẹ bá wá wò ó, àwọn ló ní, bá a ṣe sọ, àwọn ló ní strong economic power jù àti military power. But àwọn kan lè máa sọ pé wọ́n bá máa argue, wọ́n máa ní pé China ó ní economy, the largest economy something. Ṣùgbọ́n ẹ bá wá wò ó pé China tá à ń sọ yẹn, ẹ rí i pé àwọn, ẹ lọ wo ìlú tó yí China ká, àwọn ìlú tó surround China, àwọn ìlú tó wà lẹ́gbẹ̀gbẹ́ sọ̀rọ̀ mi, 19 ló wà hostile sí, jẹ́ pé wọn ò gbà ti China, wọ́n ń bára wọn fa wàhálà gbà rárá ní Taiwan, sọ̀rọ̀ mi, àwọn Japan kankan, sọ̀rọ̀ mi, tí wọn ò gbà tiẹ̀. Àwọn 10 nú wọn, wọ́n dẹ̀ ń claim pé part ilẹ̀ China ó jẹ́ tàwọn, tọ́jọ́ ń fà láàrin ara wọn, tíjà yẹn ò tí ì bẹ́ síta, sọ̀rọ̀ mi. So tẹ bá wá wò ó demographically, nípa population ni mò ń sọ o, torí tó fi ń mú alágbára nìyẹn. Táwọn ọ̀jọ̀gbọ́n bá jókòó tá máa wò ó, ẹ rí i pé Amẹ́ríkà, sọ̀rọ̀ mi, àwọn ní the only nation tẹ́ pé ó tóbi ní population, tó dẹ̀ láwọn young people, tó ní young population, tó tún ní young population, sọ̀rọ̀ mi, tó tún ní population tó wà highly educated. Ó ṣòro láti rí mẹ́tẹ̀ẹ̀ta. Demographically, they are more, almost 400 million. Sọ̀rọ̀ mi, àwọn young tó wà ńbẹ̀ bí a máa lọ sí bí 250 million, àwọn educated bí a máa lọ sí bí 150 million. Bẹ́ẹ̀ bá compare sí ti China, ẹ rí i pé China ó lò. Ẹ dẹ̀ rí i pé kí ni mo fẹ́ sọ? Ẹ tún rí i pé US, wọ́n ní workforce wọn, ṣe rí nǹkan tí àwọn ọrọ̀ tí àwọn Amẹ́ríkà ń ṣe, ó wà six times tí workers wọn ń ṣe, ó wà six times higher than ti àwọn China. Sọ̀rọ̀ mi yẹn, ẹ dẹ̀ tún wá rí wípé àwọn workforce, ọba tún sọ̀rọ̀ nípa workforce, labourer ni mò ń sọ, ẹ rí i pé 200 million, 200 million ní àwọn workers tí àwọn China máa lose in the next 30 years. Àwọn tó tún máa lọ sí retirement wọn, 300 million. Sọ̀rọ̀ mi yẹn, nígbà ìbáwọ̀ yẹn kúrò ní population, ẹ rí nǹkan tó ń lọ. So tẹ bá wá wo China, tẹ́ ń sọ pé ó ní biggest economy àti military force yẹn, but ẹ wá rí pé ẹ bá tún lọ wò ní the other side pé àwọn ló jẹ gbèsè jù, gbèsè tó wà lọ́rùn wọn. Sọ̀rọ̀ mi, tẹ bá lọ wo the way tó fi ń consume, consumption power ó high torí wọ́n pọ̀. Sọ̀rọ̀ mi, production wọn, pollution, ẹ bá rí, ẹ bá wọ city mi báyìí, gbogbo ẹ máa ẹ ní fẹ́ rí báyìí síbẹ̀ yẹn dàbí kùkù torí pollution ti pollute. Ṣó ti yẹn?
Pollution, ohun tó dẹ̀ máa dá sí health àwọn ará wọn, aráàlú wọn. Ibẹ̀dẹ̀ tí wọ́n ti ń fúnyàn lówó tó kéré jù. Gbogbo àwọn ṣe ẹ bá sọ pé ẹ bá ní wọ́n ní àwọn kan máa ń wọ́n ń tanra wọn jẹ, táṣìírí yẹn tó tú lẹ́nìjọ́ mẹ́ta ní Europe, wípé ẹ máa sọ pé ibẹ̀ ni iléeṣẹ́ pọ̀ sí, wọ́n ti ń ṣe nǹkan, wọ́n ti ń ṣe nǹkan wá, wọ́n ti ń ṣe nǹkan wá. Àwọn Europe ló lọ síbẹ̀, lọ gbé dá iṣẹ́ lẹ̀ síbẹ̀, wọ́n mọ̀ pé cheap labour wà ńbẹ̀. Rọ̀ mí, wọ́n á wá lọ sí China tó mọ̀ pé n tí n bá wà ní kí wọ́n pé salary wá yàtọ̀. Sọ̀rọ̀ mi, tí n bá wá sí Nàìjíríà wá dá iṣẹ́ lẹ̀, tí n bá dá lẹ̀ bí mi ní lè sọ salary àwọn òṣìṣẹ́, bóyá mo gbòṣìṣẹ́ kan, tí n bá wá sí Nàìjíríà wá dá iṣẹ́ yẹn sílẹ̀ torí cheap labour, mo lè gbà yẹn 200. So ohun tó ń ṣẹlẹ̀ sí Russia, àmì tó ń ṣẹlẹ̀ sí China nìyẹn tẹ̀ ló lágbára. Àwọn European ló lọ dá company lẹ̀ lọ, wọ́n wá gba ọmọ tó rọ́mọ̀ pé cheap labour wà láti fi ṣó ti yé yín.
Àgbọ́yé.
Then ẹ dẹ̀ rí i pé fake pọ̀, fake pọ̀ ń bẹ ní China yẹn. Gbogbo nǹkan tó ń ṣe fake, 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 fake. Ẹ rí àwọn mọ́tò kan tó ń ṣe tí mọ́tò yẹn bá gbà wò báyìí, àbí tí wọ́n bá ṣe àpò àwọn ṣe electric power kìíní, tí bátìrì bá gbaná, gbogbo mọ́tò yẹn ló máa gbaná. Sọ̀rọ̀ mi yìí. So gbogbo nǹkan tó ń ṣe kò ní good quality. Ìyá fi compare sí America, ẹni ẹ fẹ́ ra nǹkan, ẹ wá rí American quality tó dàbí ìgbà tó yín wà Nàìjíríà ní àbá, a ní àbá product mo fẹ́ rà ní, àbí ìtọ́wá láti ìlú òyìnbó lẹ fẹ́ wà ló ti yẹ yín.
Àgbọ́yé.
So ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹrù pé wọ́n ní.
Ẹ sà. Ẹ sà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa gbèsè.
Mò ń gbọ́.
Ṣé n tẹ́ ń sọ ni pé Nàìjíríà, pé Amẹ́ríkà ò jẹ gbèsè?
Wọ́n jẹ gbèsè, ṣùgbọ́n tẹ bá wò pẹ̀lú ti China ni mò ń sọ, ẹ bá compare síra wọn, tẹ bá compare síra wọn, ẹ rí i pé n tó wà lọ́rùn China àti bí ẹ ṣe lè san padà àti tẹ ẹ ní resources, ẹ ní resources mélòó ni àwọn China ní? Wọ́n ní resources lọ títí. Àtẹ̀gbọ́ Russia tó lépo tó lélẹ̀ tó ní. Ṣé n tí mo sọ yìí?
Àgbọ́yé.
Àwọn ò ní natural resources. Natural resources Iran, Saudi Arabia gan better àti China. Population àwọn yẹn ò dẹ̀ pọ̀ tó wọn. Ṣé n tí mo sọ yìí? So gbogbo nǹkan tẹ́ máa mọ̀ pé ẹni lágbára tẹ́sí máa táwọn èèyàn ní ìwé fi ń kọ̀m̀pútà ń sọ nípa àwa owó táwọn lọ́ọ̀ fún wa nìyẹn, pé tó fi ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, pé ó fẹ́ develop wa. Sọ̀rọ̀ mi, ẹ wo náà ti pọ̀ jù wá lọ, ṣùgbọ́n brain Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló wà. Sọ̀rọ̀ mi, nítorí Awólọ́wọ̀ ti develop brain wa, òun la mọ́ fi ń lọ síbí tó lè gbọ́ ọmọ jáde, tó lè ṣe lè tẹ̀lé ọmọ wa dá Amẹ́ríkà ṣe lè àṣìlè. Sọ̀rọ̀ mi yé, torí wọ́n ti develop capacity wa. Ṣé mo sọ yìí?
Àgbọ́yé.
So tẹ bá tún wá wo Amẹ́ríkà, population wọn sí gbogbo àgbáyé, 5% ni. Sọ̀rọ̀ mi, tẹ bá wò, 5% ni population Amẹ́ríkà jẹ́ sí population gbogbo àgbáyé, but wọ́n account fún 25% of global wealth, fún ọrọ̀ àgbáyé.
5%.
5% ni wọ́n o, but wọ́n account fún 20, ìdá mẹ́rin ọrọ̀ àgbáyé ni wọ́n account fún. 35% of world innovation, pé à ń ṣe ilé, à ń ṣe ilé, à ń ṣe mọ́tò, à ń ṣe ilé, à ń ṣe ilé, à ń ṣe kíní tó ń lọ sórí òfurufú, space. Ẹ wo sọ̀rọ̀ mi, kíní tó ń fò, àwọn oríṣiríṣi tẹlifóònù. Àwọn kọ̀ ló ń ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ pọ́n kọ̀ ló ń assemble ẹ̀ ní China ni. A ní China ló ṣe lé ṣe lé. Àwọn Amẹ́ríkà ló ní technology, àwọn ló ní idea, àwọn lọ dá kíní company ńlẹ̀ ní. Sọ̀rọ̀ mi. So wọ́n account fún 35% of world innovation, 40% of global military spending. Sọ̀rọ̀ mi, gbogbo military spending pé in Nigeria spend o, mo dẹ̀ pé mo send kìíní kan sí kẹ́ lọ wo world military power, àwọn 100 military power, Nigeria wà ń bẹ̀. Kẹ́ lọ wo spending tí wọ́n spend tí gbogbo àgbáyé ni mo sọ. 40% ní spending America for military power. Gbogbo àgbáyé yòókù wá kó 60%. Sẹ́yìn ẹ lẹ wá fẹ́ bá lẹ wá fẹ́ bá nínú.
Chelsea máa rò pé àwọn ló gbéra wọn gun ẹṣin aáyán tí wọ́n sọ fáwọn oníròyìn pé kán máa gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn síta.
Sọ̀rọ̀ mi.
Ṣe mọ̀ pé oníkálukú wọ́n ní kán máa fún èrè lọ́kọ́, wọ́n ní ọ̀dọ̀ ara ẹ̀ ní òròkó sí. Ṣé ẹ̀dẹ̀ máa rò bẹ́ẹ̀ pé bí àǹtá Amẹ́ríkà ń ṣe ni?
Ẹni tí mo sọ fún yẹn, yín lè máa rò bẹ́ẹ̀, yín lè máa rò bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tó bá kàwé, àbí àwọn èèyàn wà Nàìjíríà tó kàwé tó jẹ́ professor, doctor. Sọ̀rọ̀ mi, àwọn tó dẹ̀ wà lamẹ́ríkà, àwọn náà mọ̀. Ṣé mo sọ fún yín pé Prime Minister France tó kú yìí níjẹta yìí, mo ló fúnra rẹ̀ sọ fún gbogbo France pé ẹ yé gbé ẹ lẹ́jọ́ ara yín, tá a bá gbé gbogbo France Tá à ń pè ní military àbí wo gbogbo àyíká ọkọ̀ àwọn world power márùn tó wà lágbàáyé, àbí France ò sí kan nù wọn? Tẹ bá ti mú Amẹ́ríkà, tẹ mú Russia, ẹ mú France, àwọn mẹ́ta yẹn ló ní nuclear power tó lágbára. Ìjọba láwọn fẹ́ pa ayé rẹ̀ wá pa. But France yẹn ní prime minister tí wọ́n sọ fún yín pé ẹ má máa sọ̀rọ̀ mọ́, bá ti sọ̀rọ̀ Amẹ́ríkà, ẹgbẹ́ nu yín dákẹ́, torí tẹ bá gbé France, tẹ bá jù sí kanu state bẹ́ẹ̀, agbèmí ni. Ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fúnra yín. Ẹ̀yin akọ́ like láti máa bo nǹkan mọ́lẹ̀. Ẹ bá like Amẹ́ríkà, ẹ like Amẹ́ríkà, ẹlẹ́mìí ò like ẹ nítorí ẹ̀sìn, but tèmi ti like wọn láti kékeré yìí tó wá máa wá ìmọ̀ ẹ̀kú mọ̀ wá rí i pé ìlú ìyá.
Nítorí pé wá like wọn ti ṣe ṣàlàyé bẹ́ẹ̀ yẹn ni, àbí bó ṣe jẹ́ gẹ́lẹ́?
Mi ò tí ì débẹ̀. No, kì í ṣe bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Bí kì í ṣe pé torí mo bí àwọn ṣe rí nǹkan tèmi like ni wọn ni pé mi ò tí ì délùú yẹn o, ṣùgbọ́n mo mọ̀ pé tẹ bá débẹ̀ lénìí, ẹ wo àǹfààní tí mo rí nígbà tí mo ní mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn France television yẹn, ẹnìkan ló fún mi l'opportunity yẹn. But nítorí pé òfin wọn ní France pé tó o bá ti ní nationality, o ò lè ṣiṣẹ́ pẹ̀lú French television. Privilege ni mo fi ṣẹ́ ń bẹ̀ pé wọ́n gbọ́ pé mo ṣiṣẹ́ ní UNESCO rí, wọ́n gbọ́ pé mo ń ṣe philosophy, wọ́n dẹ̀ like mi torí mo dẹ̀ máa neat. Òun ló fi fún mi láǹfààní yẹn láti ṣiṣẹ́, láti fún bá wọn ṣiṣẹ́, but mi ò ní right tọ́ mi bọ́n torí bí mo ṣe jẹ́ tí wọ́n rí bí mo ṣe character mi, ìwà mi, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, wọ́n rí pé àbọ̀ yìí ó social, ó ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ mọ nǹkan. Wọ́n dẹ̀ àwọn náà dẹ̀ rí pé ọpọlọ mo dẹ̀ ń bá wọn ṣe, màá sọ fún ẹ ṣe program báyìí, ṣe program báyìí. Sọ̀rọ̀ mi, wọ́n rí pé ní quality nípa Amẹ́ríkà ni mo wà ní àbí màá ti jẹyàn torí Britain àfàì mọ́ra ní tó ń da ohun tí France ò ṣe gba agbára lágbàáyé nìyẹn. France sì máa ń sọ pé ó máa ń ṣẹlẹ́yàmẹ̀yà, but Amẹ́ríkà, tẹ bá dé Amẹ́ríkà léèní, tí Amẹ́ríkà bá rí i pé talent yìí ẹni, ẹ wò ó, opportunity tí ò fáwọn ọmọ ìlú ẹ̀ tó jára mọ́ṣẹ́ á fún yín, toró ti mọ̀ wípé nítorí lára yín ni pé ah, nǹkan tí ẹni yìí ní ọpọlọ tọ́lọ̀ fẹ́ ni bílíọ̀nù ló wà bẹ́ẹ̀, láàrin 10 years á di billionaire. Àwọn Amẹ́ríkà wá sọ ẹ mọ́ o, ìgbà wá fún máa fún yín ní salary 1 million lóṣooṣù. Kò sí ìlú tẹ́ ẹ lọ, ẹ lọ sí Germany, ẹ lọ sí Britain ló tún lè ṣe bẹ́ẹ̀, but kò sí ìlú tẹ́ lè lọ lágbàáyé tó máa sọ pé òun rí talent yìí pé ní nǹkan tọ́lọ̀ ń fún ó lè sọ mí di billionaire, kó wá lóun fẹ́ máa fún yín ní 100,000 gan, $100,000 lóṣù, kò lè fún yín. But Amẹ́ríkà gbọ́n nígbà kò dé iṣẹ́ alánìkan jẹ́ ẹgbẹ́ ẹjọ́ pín kínní, bó jẹ́ ratio 2 to 100, sọ̀rọ̀ mi, I mean 1 2 to 10, but àwọn míì ò tẹ̀lé fẹ́ fún yín ní kankan, wọ́n kàn máa fún yín ní normal rate tí wọ́n ń fún yín nílùú yẹn, pé normal salary rate. Níta Amẹ́ríkà fi yàtọ̀ nìyẹn. So orú yàn bẹ́ẹ̀ tẹ bá ròyìn bẹ́ẹ̀ pàdé, ó dàbí àwọn tó mọ Abíọ́lá ni. Abíọ́lá bá mọ̀ yín, tó bá mọ̀ tẹ bá fẹ́ bá súnmọ́ gbogbo máa fi dá yín lọ́lá, ẹ máa worship ẹ̀ kú ni. Ṣé tí mo sọ yín, ẹ wò gbà tí Abíọ́lá Babes tó dáwọn Abíọ́lá Babes sílẹ̀, òun ló kọ́kọ́ professionalize football Nàìjíríà, táwọn bọ́ọ̀lù láti lọ gbá bọ́ọ̀lù ní Amẹ́ríkà, ní France, gbogbo ẹ̀. So níta Amẹ́ríkà fi yàtọ̀ nìyẹn. Kì í ṣe pé ká sọ òótọ́ síbi tó wà. Mo sọ fún yín pé prime minister yẹn sọ òótọ́ olókùn níjẹta yẹn. Ó ní ẹ má rọ bá ti dọ̀rọ̀ Amẹ́ríkà o, ẹ dákẹ́ ẹnu yìí o. Mi ò tí ì débẹ̀ o, ṣùgbọ́n èmi sọ pé tí n bá délùú yẹn, ẹ lè rí mi. Mi ò lè mi láti kékeré mo ti like ìlú yẹn, but orí mi ò tí ì gbé mi dé. Tí n bá délùú yẹn, mi lè padà wá sí Nàìjíríà mọ́. Ọlọ́mọ bí tí màá
Kí ló dé?
Ah, mo ti like ìlú yẹn jù pé ah, láti ìgbà tí mo ti kéré, bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lórí gbogbo nǹkan tí mò ń kà nípa ẹ̀ nípa ẹ̀ tí French bá máa sọ̀rọ̀, tó bá máa sọ̀rọ̀ tó Amẹ́ríkà, German bá máa, kò sí ìlú tí ò pè síbẹ̀. Mo sọ fún àwọn tó ń gba visa láti France, ọjọ́ ọmọ France tó kàwé débi tó ń kà dé, àwọn dókítà tó ń sá lọ sí Amẹ́ríkà lójoojúmọ́, ní Russia tó ń sá lọ síbẹ̀, tọ́bádẹ̀ ti débẹ̀, wọ́n á dé èèyàn. So ìlú kan tó ń tẹ́wọ́ gbà yín, ó dẹ̀ máa gbọ́ gbà yín tẹsẹ̀tẹsẹ̀, torí pé wọ́n tẹ̀lé òfin, ọmọlúwàbí èèyàn, wọ́n bẹ̀rù Ọlọ́run. Tọ́rọ̀ mi, tí ẹ bá ṣẹ̀ wọ́n, lẹ máa rí pọ́n, ẹ máa rí wàhálà wọn. Tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, tẹ́ ẹ bá dẹ̀ bá wọn jà. Mo sọ fún yín nígbà tí bí German ṣe tó yẹn, wọ́n dí ṣe rí bóyá ọjọ́ kan ti bá rí destruction of Europe nígbà tí àti ti France, báyà máa send ẹ̀ sí. Tẹ́ bá rí bó ṣe destroy Europe, Amẹ́ríkà ló tún wá gbé owó sílẹ̀ fún gbogbo Europe, ẹ lọ develop padà. Ta ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Mo ẹgbẹ́ nǹkan tẹ́pẹ́ tó ní ẹ̀míkẹ́mi ni níta sọ pé kéèyàn gbọ́n nìyẹn. Wọ́n wá wọ́n pé wọ́n destroy Europe, Ló gbowó kalẹ̀ mọ́ Russia, òun ló develop Russia padà. Àwọn ló yọra. Tí ó bá jẹ́ pé ní aládàáni ni, kò ní jẹ́ kí gbogbo wọn gbérí mọ́. Òun á padà sí ìlú ẹ̀, sọ̀rọ̀ mi yẹn, á padà sí ìlú ẹ̀, á dẹ̀ wá máa jọba lé gbogbo yẹn lórí. Ṣùgbọ́n tẹ bá bàjá, á nà yín, á nà yín pa. Tó bá dẹ̀ nà yín pa, tó bá ti di pé ẹ ti ṣe padà, á dẹ̀ gbowó fún yín, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀kẹ́dẹ̀ yàn padà. Ní ọ́fíà kan, ẹ fi mọ̀ pé ní tẹ́ ẹ ṣe ló bí mi inú. So n tọ́lọ́ ń ṣe máa máa wà lẹ́yìn wọn nìyẹn, torí àwọn kẹ́kọ̀ọ́ táwọn sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀, kẹ́kọ̀ọ́. Wọ́n kẹ́kọ̀ọ́ táwọn ẹlòmíì ò kọ́. Kì í ṣe wọ́n ní ọba ń dàbí kákú kọ́. Tó bá ń bá yín jà, kì í ṣe kákú kẹ́ ẹ sọ pé ẹ máa gbàlagbà ni wọ́n ń bá yín jà fún. Ẹ lọ wádìí nǹkan tí mo ẹ wá wò ó. Nígbà tí àwọn ló develop France padà, but General de Gaulle tó wá support, tó wá gbàjọba ńgbà yẹn, ebi General de Gaulle ló tún wá revolt against àwọn Amẹ́ríkà. Kò jẹ́ gbogbo Amẹ́ríkà ní wọ́n military base tí wọ́n ní káàkiri Europe, General de Gaulle ló jẹ́ gbà, kò jẹ́ gbà tí France wá di wọ́n nuclear power nìyẹn. Kò jẹ́ gbà torí pé àmì lòun náà ó ní ẹ̀ lè dúró lu àwọn. Àwọn ló dẹ̀ wá gbà yìí sílẹ̀, but Amẹ́ríkà ò bínú sí, wọ́n sì jẹ́ the strongest ally títí dè ní pé ah, eléyìí gbọ́n, ó lóun fẹ́ gbára sílẹ̀, wọ́n máa lọ. Ṣùgbọ́n àwọn náà mọ̀ pé wọ́n máa ń nídìí Amẹ́ríkà, sì máa ń sábà Amẹ́ríkà lọ́tì lọ títí lẹ́yìn lọ sábà Amẹ́ríkà. Amẹ́ríkà ẹ máa ń nídìí ni. Amẹ́ríkà ló gbó sílẹ̀ tó fi develop gbogbo Europe padà. Kì í ṣe kẹ́ni máa ní kò ń mo sọ fún pé tẹ bá ibi tí ìfẹ́ bá ti wà, ibẹ̀ máa dá sí ni. Ah, nígbà tí èèyàn kì í ṣe wèrè, tí èèyàn bá ń bá yín, téèyàn bá ń bá yín, ẹ wo mo pé mo láìkí tí mo láàní àgbàlẹ̀ tí bá wò àwọn eléré yẹn, wọ́n ẹ̀ bá kúrò ládàá ẹ̀ tẹ lọ sọ́dọ̀ ẹlòmíì, eléyà sọ pé bọ̀ bá sọ, ah, á ní eléyìí ló better o, eléyìí ló ṣe eléyìí ló ṣe eléyìí ló ṣe eléyìí. Ẹlòmíì á lọ, wọ́n tún gba irú sàn ní ẹ lọ, ẹ tún gbà yín padà, òbí á lọ, á tún gbà yín padà. Ṣùgbọ́n ẹlòmíì, ẹ lè padà sọ́dọ̀ ẹ̀ mọ́. Oríṣiríṣi ẹ̀kọ́ ni kẹ́ máa àwọn kan bá ń bá yín jà, kì í ṣe bíi ti jà bíi kákúkọ́ tó ń tá Amẹ́ríkà fi yàtọ̀ nílùú nìyẹn. So n tó fi yàtọ̀ ní tẹ́ bá dẹ̀ wá ń wo ẹni tẹ́ tún sọ pé ó lágbára, mo mí ní Russia. Tẹ́ bá fẹ́ sọ pé Russia lágbára, sọ̀rọ̀ mi, Russia tẹ́ ló lágbára, ṣe rí gbogbo ọ̀rọ̀ Russia tẹ́rọ̀ mi, tẹ́ bá gbé sẹ́gbẹ̀ẹ́ ti ní mo ṣe sọ pé Prime Minister France sọ yẹn, tẹ́ ẹ bá gbé gbogbo ọ̀rọ̀ Russia, tẹ́ gbé sí Texas State nìkan, ó parí.
Ó parí.
Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí ó equivalent sí Texas State nìkan. Ṣé nǹkan tí mo sọ yìí, ṣé ìyẹn la sọ pé ẹni ló lágbára? Ẹ wá ló lágbára. Ẹ dẹ̀ wá wò ó, Amẹ́ríkà, Russia tẹ́ tún sọ̀rọ̀ ẹ̀ yìí o, kò ní àwọn allies, àwọn alágbámẹ́gbẹ̀ tó bá lọ sógun dé tó máa láwọn ọmọ láyé àtijọ́ bá ṣe ń ṣe náà ní máa láwọn tó máa tẹ̀lé yín lọ. Amẹ́ríkà ní 68 tẹ́ pé tí wàhálà bá dé lẹ́yìn, àwọn 68 ìlú tó máa tẹ̀lé lẹ́yìn pé àtẹ aláì tó máa tẹ̀lé lẹ́yìn. Russia ò lè sọ pé òun pẹ̀lú China jọ ń ṣe gbàgbàgbà, irọ́ ní gbogbo ẹ̀. Wọn ò trust ara wọn láti bí débi. Ẹ ò gbà ṣáà pé ṣèbí South Korea, I mean North Korea, ṣe sì send troop lọ bá ló fi lọ help Russia gbà tó bá Ukraine jà. Ẹ gbọ́ kí Russia send, I mean ẹ gbọ́ kí China send troop lọ síbẹ̀ ni, torí kò gbà. Òun gbọ́ wá bó ṣe máa gba igbákejì mọ́ ẹni tó ń wá láti gba igbákejì mọ́ Russia, Amẹ́ríkà lọ́wọ́. Ó ń wá bó ṣe máa gba igbákejì. Ó ń gan inú ẹ̀ dùn pé bí kíjà ṣẹlẹ̀ láàrin Trump àti Russia ni wọ́n kàn á bára wọn jà, agbára wa wó, òun àwa gbàjọba. Tọ́lá mi, àwọn China yìí tó ń láìpẹ́, wọ́n rò pé ọ̀gbọ́n àwọn náà ọba ńlá ọ̀gbọ́n ni wọ́n. Amẹ́ríkà dẹ̀ ti mọ̀ wọ́n, àwọn Europe dẹ̀ ti mọ̀ wọ́n, máa rò pé àwọn ọgbọ́n. Tọ́lá mi, wọ́n máa ṣojú fẹ́rẹ́ ojú wọn lórí fẹ́rẹ́fẹ́rẹ́ yẹn, irọ́ ni gbogbo ẹ̀. Àwa la South Africa á làwọn ràn yìí lọ́wọ́. Wọ́n kàn ń gbà yín lójú ni, wọ́n burú ju nǹkan míì lọ. Òun lọ́ ṣe pọ̀, wọ́n kàn pọ̀ yanturu ni.
Ó dáa, ẹ ṣé sà.
Wọ́n pọ̀ yanturu for nothing.
Torí àsìkò wa.
So ẹ bá wá wo ẹhẹ́ tí ẹ Russia tí mo sọ yẹn, tẹ bá wò pé Texas, ẹ wá rí i pé Russia, tẹ́lọ̀ mi, military budget ẹ̀ 10 times smaller sí America, 10 times. NATO tó jẹ́ major ally, kí lẹ́ ń pè America, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ báyìí torí Ukraine. Wọ́n ti gbẹ́nu kan Russia báyìí, tẹ́ pé tíjà bá dé, wọ́n kàn máa wo, wọ́n máa wo pa ni. Tẹ́lọ̀ mi, ohun tó ń fàjà Ukraine yẹn tó ní à torí Ukraine fẹ́ sá lọ bá Mo sọ fún gbogbo ìlú tó kúrò tá a pẹ́, má máa fìyà jẹ yẹn bá rò pé yàn gọ́. Gbogbo ìlú tó bọ́ lọ, wọn ò sá padà lọ bá Russia mọ́, wọ́n ń sá padà lọ bá Amẹ́ríkà ni. Òní Ukraine náà ló ń fẹ́ bọ́ tá lọ bá Amẹ́ríkà, so wọ́n á wọnú ara wọn tó ló ń ba Amẹ́ríkà, ló ń ba Russia lẹ́rù pé, ah, nígbà tí ẹ bá tún gba Ukraine, ẹ ti gba gbogbo ẹ̀ mọ́, ẹ bá tún gba Ukraine tó pé border yẹn máa kọ̀ cross wọnú, ló ń bà lẹ́rù. Tó ti yẹ yín? So ẹgbẹ́ kéèyàn lọmọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́, àwọn nǹkan kan wà téèyàn máa ń wò economically, militarily, education, innovation, technology, gbogbo ẹ̀ lẹ́ máa wò kẹ́ tó sọ pé ní ìlágbára. Ṣé ní tí mo sọ yìí?
Àgbọ́yé, àgbọ́yé.
Àwọn mo sọ fún state kan, California ni mo fẹ́ sọ. California yẹn, California, gbogbo Áfíríkà mọ́ Arab, ọrọ̀ wọn California gbé. Tó bá ní kó máa ìlú yẹn. So California, ah, ibẹ̀ yẹn wọ́n lágbára o. Ṣé àwọn tó bá kàwé kọ́ lọ wádìí, kọ́ lọ àwọn tó kọ àwọn pọ̀rọ̀ àwọn ní pọ̀rọ̀sọ̀ Nàìjíríà dá ẹ lọ ṣèwádìí. So Amẹ́ríkà kì í ṣe ìlú téèyàn lè rí fín rárá rárá ní gbogbo ọ̀nà.
Ó dáa.
Torí wọ́n wà lókè lókè ni wọ́n ń wo gbogbo nǹkan tẹ̀ ń ṣe báyìí ni. Mo sọ fún yín, àwọn pọ̀npọ̀ àwọn aláìkan wọ́n bínú, àwọn European Union yìí wọ́n bínú sí pé, ah, gbogbo nǹkan tẹ̀ ń ṣe ní Office of the President ni wọ́n wò káàkiri. Ní àṣírí kan tún wílì kìlì líkìlìkì àbí kílẹ̀ ń pè, àṣírí sẹ́ni yẹn tún nìyẹn. Ọmọ Amẹ́ríkà náà ní tó tàṣírí yẹn. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀yin president Europe tẹ́ pera ní world power kìnìkan, gbogbo ẹ̀ ló wò. Ohun tí ó ṣe jẹ́ pé Putin lẹ́ni, Putin tẹ̀rí yẹn kò lè bá yín lo modern phone. N tẹ́ fi ní tán wọ́n bomb àwọn general wọn ní tí Ukraine, bomb àwọn general wọn káàkiri káàkiri. Òun ẹ̀ ní ever rí pẹ̀lú kọ̀ǹpútà gan, kò ní bá yín lo kọ̀ǹpútà, typewriter, ó typewriter ló máa ń lò. Toró mọ̀ pé, ah, gbogbo nǹkan títọ̀ ìlú kan ṣoṣo tó bá ní kíní kan ṣe kalẹ̀, máa sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ wá sọ pé ẹ wá fẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Ó dẹ̀ máa ń rìn ní nǹkan ní 100 years, ó ti ń ronú ẹ̀ sílẹ̀. 100 years, kí ló ń bọ̀? Kí la fẹ́ ṣe? Gbogbo irú mọ́tò tẹ máa lò ní 100 years, ó ti plan ẹ̀ sílẹ̀. Táwọn kan jókòó tí wọ́n kọ̀ máa mọ ọmọ káàkiri, táwọn máa máa ṣe làgbàlagbà káàkiri àdúgbò, táwọn máa kí obìnrin mọ́lẹ̀, táwọn máa gbé kùrán dání, níbi táwọn kan ti ń plan the next 200 years sílẹ̀. Kẹ́ni ẹ lẹ wá fẹ́ bá ẹ má tanra yín jẹ jàre.
Ó dáa, ẹ ṣé bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France fún analysis gbogbo àwọn àtúpalẹ̀ eléyìí tẹ́ ẹ ṣe. Ẹ ṣé púpọ̀ sà. Ẹ fún àwọn èèyàn lámọ̀ràn ká máa lọ lórí ètò ní ṣókí.
Àmọ̀ràn pàtàkì tẹ́mi fẹ́ fún àwọn èèyàn náà ní pé pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára Amẹ́ríkà. Sọ̀rọ̀ mi, ká wá bá ṣe máa ní ìfẹ́ ìlú wa, ìfẹ́ ìlú wa. Gbogbo nǹkan tó bá máa gbà ní ká fi ṣe, ká wá bá ṣe máa nífẹ̀ẹ́ ìlú wa, bá ṣe máa gbé ìlú wa sókè. Ẹ̀yin àmì wa ní Nàìjíríà, ẹ wo bí Amẹ́ríkà ṣe ń gbé ìlú wọn sókè, tí gbogbo ẹ̀yin gbogbo àgbáyé wa ń ké bá ilé wàhálà dé ní Europe ló máa lọ ké bá, ó dé ní Arab world ló máa lọ ké bá, ó dé ní Islamic tó pé ní Saudi Arabia tó pé ibẹ̀ ló máa lọ sábà. Kí ló dé tẹ̀jẹ̀ káwọn èèyàn náà máa sábà yìí? N tí Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ fún wa nìyẹn, tí wọ́n jẹ́ kó sí tí mò ń wọ ẹnìkan tó ń sọ̀rọ̀ pé ẹ ń bínú Awólọ́wọ̀ láwọn bínú Awólọ́wọ̀ ní Akíntọ́lá kí. Nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹni tó jẹ́ leader, ẹni tó bá ti jẹ́ right leader, Amẹ́ríkà bá ti mọ̀ pé lè wọ́n á fún láàyè kó bọ́ síbẹ̀. Tó ti yé yín? Tó bá jẹ́ káwólọ́wọ̀ ṣèjọba ní gbogbo ìyà tó ń jẹ Nàìjíríà lé ní òní jẹ Nàìjíríà àti bí ti Europe. Wàláì, Nàìjíríà ti gbé gbogbo ògo Áfíríkà yọ. Ìgbà ẹ̀ ń bínú ẹnìkan, wọn ní àbínú orí alọ́ fífi làdédì. Ẹ má jẹ́ àṣera wa mọ́. Tẹ́ ẹ bá wo Amẹ́ríkà lẹ́ni, tí Amẹ́ríkà bá rí talent yìí pé, ah, ẹni talent báyìí, á lò ó, á dẹ̀ gbogbo pépà ló dẹ̀ máa gbé pé ẹnìkan wá láti Nàìjíríà báyìí, kò ní ìbò mọ́lẹ̀.
Ọ̀dà.
Ẹ má bora, ẹ má bògo mọ́lẹ̀ mọ́. Ẹ jẹ́ ká lọ gbé Kùránì àti Báíbù sẹ́gbẹ̀ẹ́ kan. Mi ò sọ pé ká má mọ Ọlọ́run o. Èyí tá a fi ń ṣe rédèrèdè, ká fi tinútinú wa fẹ́ràn Ọlọ́run, ká dẹ̀ fẹ́ràn ọmọ èèyàn bíi tiwa, ká dẹ̀ wá bá ṣe máa dáàbò bo èèyàn wa, ìlú wa bó ṣe máa lọ sókè. Ìṣe ká máa lé owó kiri, owó tẹ máa tí ikú máa dé lẹ́nìí tó máa gbà lọ́wọ́ yín, gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín lẹ máa sọ lẹ̀. Báwo ni ìlú ṣe máa ní ìgbéga? Báwo ni ìlú ṣe máa wà ní ààbò? Mo sọ fún Yorùbá nìkan lè dá gbára ẹ̀ sílẹ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n nítorí ìfẹ́ òdenu wọn ẹ̀ ṣe pọ̀, ẹ kàn máa máa lé patí káàkiri.
Ọ̀dà, ẹ ṣé sà, ẹ ṣé sà, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn.
Láti France. Ẹ kí àwọn èèyàn ká máa lọ àtàwọn olólùfẹ́ yín pẹ̀lú.
Ah, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ àti olólùfẹ́ mi. Ẹ̀bẹ̀ tí mo máa bẹ̀ yín náà ni pé ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ro ọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀. Kò sí nǹkan tó wà too late. Nothing is too late in life. Ẹ mo sọ fún yín, olè tó wà lẹ́gbẹ̀ẹ́ Jésù nígbà ẹnu ẹ̀ ló gbà á. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, já ṣera wa nìkan. Ẹ̀yin jẹ́ ká máa bára wa jà, kò sí nǹkan tó wà ń di pa à ń dìtẹ̀ à ń bára wa jà. Ẹ jẹ́ á túnlù wa ṣe, ẹ jẹ́ á túnlù wa ṣe tìfẹ́tìfẹ́. Tí wọ́n bá mọ ilé ìsọ síta tó help àwọn òyìnbó nìyẹn, ní tó bá mọ̀ wọ́n á sọ síta. Sọ̀rọ̀ mi ntẹ́ bá dẹ̀ ṣe ń bò náà ni ẹ̀yin máa máa lo ẹ̀yìn sí ni. Ẹ wò, wọ́n á ṣe kọ̀ǹpútà lẹ́nìí, wọ́n á tún ṣe another one lọ́la, wọ́n á ṣe tẹlifóònù yìí. Nígbà tẹ́ ẹ ti mọ̀, ẹlẹ́mìí àtúwò ẹ fi hàn, eléyà tún lọ ṣe tiẹ̀. Níbi ìjọba wá sí rò tẹ́ bá wá ra nǹkan Nàìjíríà ní ọ̀dọ̀ mi ní kò tí ọ ti lọ́dọ̀ mi ní kò tí ẹ máa bára yín jà. In tó máa ṣe ni pé tún ṣọ́ọ̀bù ẹ kó ṣe é rí. Òyìnbó á tún rẹ̀ ṣe, á ṣe rẹ̀ síta, kó tó bá síta ó tún ṣe gbogbo ara ẹ̀ rí ẹ̀ láìkẹ́. Present ara ẹ̀ wá ẹ̀ ní fáwọn èèyàn. Fúnra ẹ lórúkọ tó dáa, má jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ lórúkọ burúkú. Ẹ jẹ́ ká fún ilẹ̀ Yorùbá lórúkọ tó dáa. Ẹ̀yin ọba, ẹ lọ jókòó síbi kan.
Ó dáa sà.
Ẹ lọ parapọ̀ mọ́ Ọọ̀ni of Ifẹ̀, kí gbogbo wa gbógo Yorùbá ga. Ẹ parapọ̀ mọ́ Sunday Igboho, ẹ já defend ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká pa máa jì lẹ́sẹ̀, máa jì lẹ́sẹ̀. Kò sí nǹkan tó wà ń bẹ̀. Amẹ́ríkà ló gbé wọn tí gbogbo èèyàn ń ṣe. So mo kí gbogbo yín, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ bẹ̀rù èèyàn, ká dẹ̀ fìfẹ́ bára wa lò.
Ẹ ṣeun sà, ẹ ṣeun bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun púpọ̀ bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Ẹ ṣeun fún àlàyé yín tí ẹ ṣe lórí ètò yìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé, ìyàwó ló kọ sí yín, kí lè rò tí yín? Ẹ jẹ́ àmọ́ ní comment section yẹn. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ̀ṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójúgun ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé. Nísẹ̀yìn àwọn ìgbòkè ayé ńlẹ̀ ti bú tán. Nísẹ̀yìn àwọn ìgbòkè ayé ńlẹ̀ ti bú tán sẹ́. Àtòpá fàbùkẹ́ sáyà ọ̀rọ̀ wá ní. Ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ rẹ lọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.